Gba ọdún ọdún kan ní. Fún Madam Ojúgbélẹ̀.
Tell Peter Bits, baby.
Deborah Abẹ́ni. Olórí SOJ nílàró ti lé lọ́dún kan. Àgágá ọmọ tó ti ga orin lábí bàbá Melody. We go party tonight. Madam Ojúgbélẹ̀ Deborah. Abẹ́ni mo ṣe bọ́lá tán. Aya SOJ nílàró. Wọ́n ṣe bọ́lá tán lákùsẹ̀yìn rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tán lákùsẹ̀yìn jaburata. As I'm celebrating your birthday today. Many are celebrating your birthday today. Family and friends are shouting hooray. SOJ celebrating you today. Òjé láyé gbà, arúgbó ń wọ nígbà tó fi ń ṣe nígà, ó tún fa ṣíṣà. Yeah, we go party tonight.
Ẹ wo bí ẹ dìde náà.
Oya kọrin kọrin hallelujah. Ìjọ ayọ̀ sí bàbá. Àdìsẹ́ kọrin hallelujah.
Mo kí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì tá a ti fìwé pè káàbọ̀. Èní à ń celebrate olórí láàfin SOJ. À ń celebrate olórí láàfin SOJ. Màmá wa Deborah Ojúgbélẹ̀, kọ́lọ̀ ń túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí màmá. Ẹ bá ń ṣàmì kẹ́ ẹ gbé tọ́ ẹ̀mí. Eléyìí tá à ń ṣe lẹ́nu ọba òkè òní ṣe láṣẹ mọ́. A máa máa ṣe, àtúmọ̀ máa ṣe ní lágbára Ọlọ́run. Ọlọ́run ni kì í ṣe èèyàn. Ǹjẹ́ mo dé fún ẹbí náà gbẹ̀dẹ́gbò làbí dúdú kan láwùjọ èrò. Yorùbá bọ̀ wọ́n ní a kì í gbàgbà lọ́wọ́ àgbà nígbà igba àgbà tá a bá gbàgbà lọ́wọ́ ẹ̀ nígbà igba ìgbàkúgbà làgbà gbàgbà tiẹ̀ padà níta gbangba. Lálọ́dọ̀ mi ṣe tán tí ó fi kóńdó pẹja òkódó lódò lù lódó. Ikú dẹmídẹmí kò rí mi mú, àrùn dẹmídẹmí kò rí mi mú, èmi náà kọ́ Ọlọ́run ni. Ǹjẹ́ ìgbà Ọlọ́run ọba mi, ọba adẹ́dá, ọba ṣẹ̀dá ẹ̀dá, ọba tó mọ inú kó wá tó mọ tí kó wá ó jẹ́ lókè èèpẹ̀. Ọba mọ́nimọ́ni dánidáni panipani jínijíni lásìkò tá a kò mọ̀ àti lásìkò tá a kò lérò, ọba àrí ìró àlá. Àdìgún sánlẹ̀ létí lu káràn bí ajere gbèngbènìkì àwọn ọmọ lè ṣe é gbé àdàgbà mọ́ lè tẹ̀pá. Bàbá bàbá bá Ọlọ́run ọba bàbá àwọn ọba ni. Ọba táwọn mùsùlùmí kìlọ̀kìbọ̀ tí wọ́n ń pè ọba àlìmúlíkù àlìkùndùs àlàyé àlìgẹ̀nìyù jálajàlá ìlú Ọlọ́run ọba mi ìbà rẹ̀. Ìwọ tó bá gbà fọlọ́run níbi tó jókòó sílé ni, bá mi pa àtẹ́wọ́ ńlá kan fún Ọlọ́run. Tó bá gbà yìí pé Ọlọ́run ló fún ẹ láǹfààní àti wà bí, bá mi pàtẹ́wọ́ fọlọ́run dáadáa. Iye àtẹ́wọ́ tó bá pa iye ọdún yẹn ló kù kó lò láyé, bá mi pàtẹ́wọ́ yẹn fọlọ́run dáadáa. Pàtẹ́wọ́ yẹn dáadáa. Torí owó kọ́lọ́kọ́lọ́ tó ṣẹ̀ jáde, èmi máa ná nọ́mà nọ́mà ń bẹ̀. Tó bá wọn ìwọ náà sọ tiẹ̀. Owó nọ́ọ̀sù tó ṣẹ̀ jáde, àjọ máa ná ni. Wọ́n sọ fún wa náà fẹ́ redesign ẹ̀ ní, but at the end of the day, gbà tá a máa rí asáré tá a rí, màmá ti ń dárúkọ àwọn owó yẹn o. Màmá ń sọ denomination síbẹ̀ ni. Màmá, mọ́mì, ẹ bá ń tọ́ mọ́mì, kí lẹ̀ sọ́ọ̀sì mà? Ẹni 1,000 tí wọ́n kùn sí blue yẹn, 500 tí wọ́n kùn sí kíni red yẹn. Ah, mọ́mì, Ọlọ́run á dẹ̀ gbà bẹ́ẹ̀. Ọlọ́run á gbà bẹ́ẹ̀. Ladies and gentlemen, you're welcome. We are celebrating Mrs. Deborah Ojugbele here today. Officer Awa, you are so much welcome. May God bless you. All right, I'm using this privilege to welcome the only Responsible wife of our able commander. You are welcome. May God bless you. I sight you. Nothing do you. You are welcome. All right. Brother. Ó pọ̀. Àwọn èèyàn Maika náà ni, àwọn èèyàn Kanopi náà ni, ó pọ̀. All right. Láìpẹ́ láì jìnà, a máa bẹ̀rẹ̀ ètò pẹ̀lú orúkọ Ọlọ́run. Torí gbogbo ohun tí èèyàn bá ń ṣe nílé ayé tí ò bá fi tọ́lọ́run ọba síwájú, asán ni. Ẹ já bẹ̀rẹ̀ ètò yìí pẹ̀lú orúkọ Ọlọ́run láì gbára wa ní àsìkò. DJ, orin tó bá jẹ́ orin gospel, ìbá jẹ́ orin celestial, tá a mọ̀ wípé orin tí èèyàn lè fi pọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ni, yẹ kóra máa lọ wẹ́rẹ́ dè wẹ́rẹ́. DJ Blast.
A ó máa ròyìn rẹ̀ lọ. Ẹ gbọ́wọ́ sókè. Káyé Elédùmarè.
Praise the Lord. Ẹ jẹ́ kí gbogbo wa wà ní ìdìde dúró nítorí ọjọ́ ayọ̀ ni ọjọ́ òní jẹ́ nínú ayé àwọn mọ́mì wa Deborah Ojúgbélẹ̀, torí kì í ṣe obituary wọn la wálẹ̀ ń bí, ayọ̀ àti ijó la wá bá wọn jó. Ẹ jẹ́ a gbàdúrà. Olúwa Ọlọ́run tó bẹ̀rẹ̀ ayé arábìnrin Deborah, a dúpẹ́ ibi tẹ́ bá dé, a dúpẹ́ ibi tí ẹ̀ mú wọn lọ. A gbé orúkọ yín ga Ọlọ́run ọ̀run ní ọjọ́ tí ìyá lóyún, a dúpẹ́ ọjọ́ tí wọ́n bí wọn, a dúpẹ́ pé wọ́n kà á ní ení àti èjì, ó pé 40. A yìn ọ́ lógo bó ṣojú ẹ̀mí wọn. A fi ògo fún orúkọ yín. Wọn ò sí ní àtìmọ́lé tìyàrá, wọn ò sí ní àtìmọ́lé tìta, wọn ò sí ní àtìmọ́lé tọgbà ẹ̀wọ̀n. A gbé ọ̀gá Ọlọ́run ọ̀run pé wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n wà láàyè rere. Olúwa gba ọpẹ́ wa. Bàbá, ẹ gba ìyìn wa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A fi ohun gbogbo lé yín lọ́wọ́ Ọlọ́run, ìbẹ̀rẹ̀, àárín àti ìparí. Lórúkọ Jésù, Olúwa ẹ gbàkóso. Ọlọ́run, ẹ gba gbogbo ògo títí a ó fi ṣoore ọ̀fẹ́. Ọlọ́run, a fi ohun gbogbo pamọ́ sí abẹ́ àkóso yín. Ẹ darí ohun gbogbo, ẹ gba gbogbo ògo. Jésù Olúwa wa, amen.
A ti bẹ̀rẹ̀ ètò lẹ́yìn tí a ti gbàdúrà tán. Mo kí Chief Imam káàbọ̀ láti ìlú Èbúté Igbóòrò. Ẹ káàbọ̀ sà. You are so much welcome. The Chief Imam all the way right from Èbúté Igbóòrò. You are welcome. Alhaji, ẹ káàbọ̀. Ẹ kú àná. Àná lọ ó tún kè ní. Ẹ káàbọ̀. À ń tẹ̀ síwájú lórí ètò. Tàláwọ̀ yín ó yẹ pàtó fún Jésù. Ẹ pàtó fún Jésù. Tá a bá ń sọ̀rọ̀ nípa gospel church tọ́lọ̀ ń yọ́nú sí, Foursquare jẹ́ kan bẹ̀. Ẹ bá pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. Tínú ẹ bá dùn pé ojú ọmọ Foursquare bá mi juwọ́ sọ́nà. Mi gbọ́ ní láti àwọn mú mi lọ sí Ajébọ̀. Mistakenly oúnjẹ kan lèmi kàn lọ jẹ bẹ́ẹ̀. Mo ti sùn gbàgbé nígbà tí mo jẹun tí.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ oṣó àti àjẹ́ o. Ilẹ̀ gbiná. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ aláròkà o, àtàbí inú ẹnu. Ọlọ́run ló yọ mí. Ọ̀tá ìbá pa mí, wọn ò bá ti jẹ mí, wọn ò bá ti run mí, mi ò bá ti run lé. Olúwa ṣe orí mi ní ọgbà bọ̀dì, Ọlọ́run ní òye ń ṣe sí. Kò jẹ́ káyé bà tèmi jẹ́ jẹjẹjẹ tọmọtọmọ o. Mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ ọmọ, kò jẹ́ káyé yẹ̀yẹ́ mi o. Mo máa yàn ní bàbá mi, mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ ọmọ, kò jẹ́ káyé yẹ̀yẹ́ mi o. Mo dúpẹ́ bàbá. Ẹ bá mi dúpẹ́.
Dé gbàgede ètò ní báyìí, ọlọ́jọ́ bí ẹni tọ́pẹ́ yẹ fún ni Ọlọ́run ọba, àmọ́ ẹni kejì tó tún yẹ fún ni ọlọ́jọ́ bí òní. Torí Ṣẹ́gun, kò rọrùn láti ṣe ọ for 40 years, 40 years. Àìmọye ọmọ tó bí lọ́jọ́ kan tó tún padà, àmẹ́lẹ̀ yóò padà, ó wá ṣe wá lóore ni ó lo 40 ọdún. Àwa ti bẹ̀rẹ̀ sí celebrate ẹ̀ títí títí a fi máa celebrate 120. Ní báyìí bá a ti ń mọ́yẹ bọ̀ lápò, ọlọ́jọ́ bí wá fẹ́ jó wọlé. Ọlọ́jọ́ bí fẹ́ jó wọlé, àbí kí ló kù? DJ, báwọn orin yẹn kọ́lọ́jọ́ bí fi jó wọlé báyìí. Aláyé wàá jó. Ẹ jọ, ẹ tó bá lo fóònù kó bọ́ sẹ́gbẹ̀ẹ́. Na here you wan take go.
DJ. All right, thanks so much. Thank you. All right, ẹ jẹ́ kí celebrant jókòó báyìí. Ẹ jọ yín paparazzi, ẹ ṣe, ẹ ṣe. Ẹ sọdí, wọ́n á ní kọ́lọ̀ ń jẹ́ kí ìyá ọmọ sọ̀ láyọ̀. Wọ́n wá mú ti bàbá ọmọ wọn á fi há síbì kan. Ṣé kò yẹ kán? All right, go and have your seat. Thanks so much. Go and have your seats. Ẹ ṣe, àǹtí Máyọ̀wá, ṣe lówó kọ́lọ́kọ́lọ́ ìtẹ́ ìyá ti tó, ẹ lọ jókòó. Àsìkò tá a bá wojú aago, ó ní tá aago ń sọ. Photographer, ṣe rí ṣe parachute lélẹ́yìí ni ẹ̀yin máa ya fọ́tò ẹ̀ ní. Ní last week, màmí ẹ̀sọ́ yẹn máa gbọ́ mi dáadáa o, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá, mo wá rí i pé ìmọ̀ mi ò tó, mo ní kí n ṣeré lọ sí court. Ìgbà tí máa débẹ̀, case tí adájọ́ ní níjọ́ yẹn, case mẹ́ta. Wọ́n wá ní nǹkan tí wọ́n jí tó bá ṣe pọ̀ tó, iye ọdún ẹ̀ náà máa lò lẹ́wọ̀n. Ẹni àkọ́kọ́ tó máa pè, ó jí crate minerals kan. Mélòó ló wà nínú crate minerals onígò? 24. Wọ́n ní ọ̀gbẹ́ni Samson máa lo 24 ọdún lọ́gbà ẹ̀wọ̀n nítorí pé ó jí crate minerals. Ẹnì kejì, ó jí crate ẹyin kan. Mélòó ló wà nínú crate ẹyin? Wọ́n ní ọ̀gbẹ́ni Muraina, ó máa lo 30 ọdún lẹ́wọ̀n torí pé ó jí crate ẹyin kan. But ibi tí wọ́n ti ń dájọ́ Muraina lọ́wọ́, ẹnì kẹta wá fò sánlẹ̀, wá dákú. Agbẹjọ́rò ẹ̀ wá ní, "Olúwa mi, ẹ bá filẹ̀ kó kú pátápátá." Wọ́n wá ní, "Kí ló dé?" Wọ́n ní bó ṣe wà yí, báàgì rice àròsọ kan ni wèrè jí gbé. Ta ló mọ kọ́lọ́ rice tó wà ní báàgì àròsọ? Jamiu Ọlábànkẹ́mi gan tó bẹ́ẹ̀ kò lè sọ. Ta ló mọ̀? Ẹ̀sùn gan ò lè sọ. Alright, abẹ́ bẹ̀rẹ̀ sí tó bó ṣe ká tó kó wa lè ní ìtumọ̀. DJ mọ́ bọ̀. Ibi tí a lọ ń sìn, ẹ bá fún wa ní èèyàn kan, èèyàn kan tó máa irú èèyàn tí celebrant jẹ́, èèyàn kan tó máa sọ fún wa irú èèyàn tí celebrant jẹ́, ìbáà jọ́kùnrin, ìbáà jóbìnrin, bóyá ní church ni àbí láàrin ọ̀rẹ́, èèyàn kan tó lè sọ ẹni tí celebrant jẹ́ kọ́kọ́ sọ fún wa. Ẹ fún wa ní èèyàn kan.
The living Jesus. Ẹ̀rí celebrant. Ọmọ ìjọ mi ní Foursquare Gospel Church. Ó jẹ́ ẹni tó fọkàn sí Ọlọ́run. Ìkókó ni mo kọ́ nínú ayé arábìnrin wípé kò ní ìgbéraga. Kò sẹ́mi ìgbéraga kankan nínú ayé ẹ̀. Tó bá rọmọdé, á tẹríba fún. Tó bá rágbà, á tẹríba fún. Inú mi máa ń dùn ní gbogbo ìgbà tí máa ń wò nínú church. Bẹ́ẹ̀ ẹni tó lọ́yàn mọ̀ nínú church èèyàn ni. Mo dúpẹ́ fọlọ́run. Mo tún wá dúpẹ́ pé mi àtẹ̀túnjọ́ ń celebrate ní ọdún yìí ni. Bóun ṣe ń ṣe ní 21, èmi ṣe ní 23. Àjọ figagbága, birthday mate mi ni. Praise the Lord.
Ẹ bá mi fún màmá ní àtẹ́wọ́, ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Irú àwọn nǹkan tí mo láì kéèyàn máa gbọ́ nípa èèyàn nìyẹn. Wọ́n ní celebrant ò kì í gbéraga. Tán bá gbé gbéraga, ọwọ́ ta náà máa láwọn ti bá SOJ kì í gbéraga. SOJ dáwọ́ sílé ìbò ń bọ̀. SOJ ń dọ̀bálẹ̀ fọmọ 10 years lẹ́kọ̀ọ́. Mo ní kí ló dé bàbá yìí? Aláyé ni yín náà. Wọ́n ní ilé ayé ni èèyàn máa ń rà gbé ni. Kò ní bàjẹ́. Ẹ sọ pé rọ́ ni. Mo lè pe ọmọ yẹn lórí fóònù bọ̀, fóònù ẹ ti kú. Ìwọ sọ pé mò ń parọ́, ó kú ẹ̀ kọ́ lọ. Ẹ jọ sáré èèyàn kan sí i. Mọ́ bọ̀ nínú chọ́ọ̀chì nìyẹn ti wá bẹ́ẹ̀. Sáré èèyàn kan sí láàrin ẹbí. Sáré èèyàn kan sí láàrin ẹbí. Sáré. Wọ́n ti ń bọ̀. Ara ẹ bá fún màmá ní àtẹ́wọ́ bọ́n ṣe ń bọ̀. Màmá, ẹ káàbọ̀. DJ Blast, thanks so much.
Alihamdulilayi. Ẹ mo ń jẹ́ ọlọ́wọ́ ni, ṣùgbọ́n ó ta mí lára lórí ọ̀rọ̀ Yẹ́sà. Ìyàwó mi ni, ìyàwó àbúrò mi ni, ṣùgbọ́n ọmọ dáadáa ni, ọmọ tó gbẹ́kọ̀ọ́ láti ilé wa ni, ọmọ tó ń ṣàánú ni. Tẹ́ ẹ bá bá ẹkún dé ọ̀dọ̀ Yẹ́sà, ẹ máa bá ẹ̀rín padà ni. Kì í ṣe kó tí ìwà rẹpẹtẹ náà, ṣùgbọ́n kò fẹ́ ìnira fúnyàn rárá rárá. Mo rántí ní ọjọ́ kan, wàhálà dé, mo dé ọ̀dọ̀ ẹ̀, ó ní, "Mọ́mì," ó ní, "ẹ jókòó." Ó ní kí kọ́kọ́ jókòó náà, kọ́kọ́ fún mi ní mineral, mo mu. Ó ní, "Ṣé máa jẹun?" Mo lọ́rọ̀ oúnjẹ kọ́. Ní ọjọ́ tí mò Sọ ẹ̀ kò sí kínní lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó bá mi wá tipátipá ni, torí pé kò fẹ́ wàhálà fún yàn, kò fẹ́ kú fún yàn. Mo wá gbàdúrà fún ẹ, Esther, lónìí, ò ní ṣe lè dágbére fáyé. Wàhálà ìdààmú kò ní bá ẹ, ò ní fojú sunkún ọmọ, ò ní fojú sunkún ọkọ ẹ. Bó ṣe ń jáde lọ tó ń jáde bọ̀ àtọkọ ẹ, kò ní ru òkú yín wọnú ilé. Iṣẹ́ yín kò ní dojú ìjà kọ yín, ẹ ní bọ́ sọ́wọ́ agbénipa. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ ẹ pátápátá tó ti ara yín jáde. Ọmọ tó yàn, ọmọ tó yanjú lọ́lọ́run máa ṣe wọ́n. Aláàánú ọmọ lọ́lọ́run máa ṣe wọ́n fún yín. Àdúrà mi náà mo tún wá gbà fún gbogbo ẹ̀yin fẹ́ tún wá wà ń bí lẹ́yìn pé gbogbo yín ní agbára Ọlọ́run ẹ̀dẹ́lé yín láyọ̀ àti àlàáfíà.
Mọ́mì, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ti sọ fún mi rí lẹ́kọ̀ọ́ níjọ́ tá a ṣe birthday bàmí Sunday Jídélé. Ẹ wọ́n lè sọ̀rọ̀ yín lẹ́yìn o, bọ̀ wọn sọ ṣàìdá dáadáa náà sọ sí. Ẹ bá fún màmá ní àtẹ́wọ́. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ pé tọ́ bá ṣẹ́wó wọn kì í jẹ yín lówó, àbí tẹ́ bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀sùn jẹ wọn kì í lé yín bọ́ta. Ẹ sọ tẹnu yín.
Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé Yẹ́sà. Mo dúpẹ́ gan-an. Ọmọ ìyá ibi òkú fúnra ra ẹ̀. Ọmọ ìyá ibi òkú náà o. Sódà mo kẹ́ ẹ̀kọ́ kan nínú ayé Yẹ́sà. Lóòótọ́ àjọṣe kékeré àtijọ́ àjọ dàgbà ni. Ṣùgbọ́n ó jẹ́ èèyàn tí kò ní gbéraga gẹ́gẹ́ bó ṣe sọ. Torí tó bá yẹ pé ẹlòmíì ló wà nínú pósìtì tó wà yìí, á sọ pé àwọn ọ̀rẹ́ tá a jọ ṣe kékeré tá à ní nǹkan kan kò ní fẹ́ jẹ́ ká dé bìbà yìí mọ́. Ṣùgbọ́n kò sí bó ṣe wù kó burú fún ẹ tó, ìyẹ́sẹ̀ ò yọ kúrò ní ọ̀rẹ́, kò dẹ̀ yọ ẹ́ kúrò lẹ́ni tó mọ̀ rí, kò rí ẹ kó fojú pa ẹ́ rẹ́ pé àtórí ipò tí mo wà mí ìfẹ́ bá rú àwọn ilé ìrìn mọ́. Sódà mo rí ẹ̀kọ́ tó pọ̀ láti ara ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tí ò jẹ́ kí ilé ẹ̀ ó dàrú, tí ò jẹ́ káyé tiẹ̀ náà kó dàrú, kò jẹ́ kí ayé àwọn ọmọ ẹ̀ kó dàrú. Lágbára Ọlọ́run, ayé àwọn ọmọ ẹ̀ ó tún máa ju titi ẹ̀ lọ. Ibi tí ó dé dúró lẹ́nìí kò ní dúró takú síbẹ̀ o. Ọkọ ẹ̀ náà, ikú ò ní pọkọ ẹ̀ lágbára Ọlọ́run o, kò ní pa òun náà o. Ẹ̀mí àtúbọ̀ gùn jù báyìí lọ, á ṣe 80, á ṣe 100 o. Jésù Olúwa wa.
Bàbá, ṣé ẹ ti rí ibi tí wọ́n ti náwó rí? Àwọn lè ní ló ń wọrí àwọn ọ́fíìsà wa ń gbé. Ẹ bá fún ní àtẹ́wọ́. Ẹ bá fún ní àtẹ́wọ́. Ẹ jẹ́ kí Esther máa bọ̀. I think you have something to say about your mom.
Ó yá wá gbọ́ gbà
Lẹ́nu Esther. Okay, thank you.
Good afternoon, everyone. Orúkọ mi ni Esther, mo jẹ́ àkọ́bí celebrant. Lẹ́nìí, I'm here to appreciate my mother for all she has been doing, her sacrifice and everything. I want to say thank you so much, Mommy. And we love you. Mo sọ wípé mo mọ rírì ìyáàfin Ojúgbélẹ̀, Olórí SOJ, fún gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe, gbogbo sacrifices tí wọ́n ti ṣe láti ìbẹ̀rẹ̀, láti ìgbà tí wọ́n ti bí mi títí di àsìkò yìí, because I'm very sure she planned her life ahead. Ó máa ti ní plan bó ti lè sọ pé bóyá ó fẹ́ lọ school o, àbó fẹ́ kọ́ṣẹ́ o, àbí kíní kan. But I came, ìgbà tí mo dé, they no abort me, they took me, they raised me even until now, and we are very proud of her too. Please, I would like you to appreciate her. And we are saying the Lord will bless you. You will do your 50th, 60, 70, 80, 90, 100 in good health in the mighty name of Jesus. And also, I want to appreciate my daddy, because this man is actually like, he's the best man in the whole world. Everything he does, no one can do. No one can, he's so marvelous. He's just everything. Every time in school that I shout, "Ah, my daddy, oh, I miss my daddy." People will be like, "Who is your dad?" I say, "My daddy is my daddy. Oh, my daddy cannot be your daddy." I really appreciate the sacrifice. Thank you so much, Daddy. We love you so much. Thank you.
Ẹ bá mi fún Esther ní àtẹ́wọ́. Ẹ bá fún ní àtẹ́wọ́.
Ẹ bá fún un ní àtẹ́wọ́. Kọ́lọ̀ ń ṣe gbogbo wa ní bàbá rẹ fọ́mọ wa. Kọ́lọ̀ ń dẹ̀ ṣe gbogbo wa ní ìyá rẹ fọ́mọ wa. All right, ṣé wọ́n wá bíbá yìí? Hey, can you see the celebrant looking so much gorgeous? All right.
Praise the Lord. Praise the Lord. Praise the Lord of Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí a sọ fún àtàwọn ẹlòmíì kan tá àti ẹ̀ sọ fún tàwa. Pé mo ti ẹ̀ bọ́ta, mo rí èrò tó pọ̀ àti inú mi dùn. Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yẹn, ṣé mo dúpẹ́ o. Ilé àtọ̀nà yín ò ní dàrú o. Gbogbo wa la máa dàgbà o. Àní dàgbà òṣì o. Àní fòṣì ló gbà o. Àní fàìsàn ló gbà o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo lè dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọkọ mi. Ọmọ Àìládé Àkànbí Ọlá. Òṣùpá òpè méjì. Àyìnlá Ọbásanjọ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn lòpó tó gbé mi ró, tí ò jẹ́ kẹ́yìn mi, tí ò jẹ́ kọ́rùn mi bọ́, tí ò jẹ́ kí aṣọ jábọ́ ní èjìká mi. Wọ́n wá sọ pé ìyẹn Esther Deborah. Lóòótọ́ Deborah lè rẹwà láti kékeré, ṣùgbọ́n kò tó báyìí, kò dẹ̀ sanra tó bẹ̀. Oore ọ̀fẹ́ èèyàn kan ni, oore ọ̀fẹ́ sóde ni. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ààbò Ọlọ́run á máa dájú lórí ayé yín. Ẹ ní ṣìṣe, gbogbo bí tẹ́ bá ń lọ, àánú á máa fọhùn lórí ayé yín. Wọ́n tẹ̀lé rí nínú ayé mi tí mo fi ń wù mí, èṣù onísọ́dìbàjẹ́. Àwọn ọmọ tó lè tara àwọn méjèèjì jáde, ìkọ̀kan nínú wọn, àní wá wọn tí a ní sunkún lórí wọn. Àtàwọn tó jẹ́ tiwa náà tó jẹ́ àfẹnubí tó wà lọ́dọ̀ wa, àní jẹ̀bi lórí wọn.
Ah, SOJ, èmi máa ń láì kíyàwó èèyàn máa praise èèyàn lójú ẹ̀ báyìí. Ó ní ọmọ Ayéládé Àkànbí Ọlá, ọmọ òrìrí là ń yàn pín. Ah, ilé Ayéládé lójú ń kán wa. Ah, oríkì ńlá ni o. Ntẹ́ èèyàn bá kọ lọ́rùn, òun ló fẹ́ wá jẹ́ láyé bọ̀. Téèyàn bá dáyé ojú á máa kán bí pé kó tètè débẹ̀. Wọ́n ní àwọn rẹwà láti lè tàwọn bọ̀, tàwọn ò sanra tó ìtẹ́lẹ̀ káwọn tó débẹ̀. Ah, SOJ tí wà ní. Ẹgbẹ́ obìnrin téèyàn gbé lọ sọ́tẹ́ẹ̀lì, ní hòtẹ́ẹ̀lì yẹn wọ́n ta ìgò bíà kan ní 6,000, obìnrin yẹn mu márùn-ún. Wọ́n ta plate soup ní 10,000, oúnjẹ mẹ́rin. Wọ́n dẹ̀ gba room ní 50,000, ọkùnrin yẹn sanwó. Ìgbà tó wá dénú yàrá, ó lóun ṣe menstruation lọ́wọ́. Kí ló yẹ kó ṣe fóbìnrin yẹn? Nígbọ́ ẹ̀yin ọkùnrin, mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ jàre. Ẹ má lẹ́ bẹ́ẹ̀. Next time báwo? Ah, ìyá mi ló bí next time ni. All right, no time to check time. Ẹ jẹ́ kí ẹ wọ́n láwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. SOJ, SOJ tí ò gbórin mi tó lórin Òṣùpá ló ń gbọ́. À ń retí Bàmí Àgágà, kí ló máa ń já mi láyà? Owó, à ń retí àwọn náà, à ń retí Àgágà. Okay, without wasting much of our time, I would like to invite on stage. Okay. Reverend ló ń bọ̀, ó ti tó Bísọ́lá bèbí kó jọ jókòó ná. Ẹ káàbọ̀ sà. Ẹ sà.
Praise the Lord. Praise the Lord. Màá sọ̀rọ̀ ní kúkúrú lórí àkòrí tí mo pè ní ohun rere ni láti fi ọpẹ́ fún Olúwa. Nínú ìwé orin Dáfídì orí 92, Psalm 92, ẹsẹ̀ 1, ó ní ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ẹ gba ọpẹ́ wa. Ẹ̀yin ní ọ̀rọ̀ ní àtètèkọ́ṣe, Olúwa, ẹ gba ìyìn wa. A dúpẹ́ Olúwa ní àkókò yìí, ẹ̀mí mímọ́, bàbá, ọmọ, ẹ bá wa sọ̀rọ̀. Jésù Olúwa wa, amen. Wẹ́ mi ò tọ́, mi ò yẹ láti bá wa sọ̀rọ̀ nírú gbàgede báyìí bí kò ṣe àwọn bàbá wa nínú Olúwa kan wà bí tó tọ́ tó sì yẹ, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ tí wọ́n fún mi, mi ò ní ṣìlò, mi ò sì ní gba àkókò púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bá mi SOJ, a dúpẹ́ lọ́wọ́ yín sà fún ìtọ́jú tẹ́ ẹ tọ́jú arẹwà. A dúpẹ́ lọ́wọ́ yín màámi, ọjọ́ yín á túbọ̀ dálẹ́ sí i. 40 eléyìí tẹ́ ẹ ṣe yìí, ẹ ní jì sínú 40 ìyà, ẹ ní jì sínú 40 òṣì, ẹ ò ní jì sínú 40 ìṣẹ́, á máa dára fún yín.
Olórin Dáfídì mọ pàtàkì ọjọ́ ìbí nínú Psalm 90 ẹsẹ̀ 12. Ó ní kọ́ wa kí a lè máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Ìdí wo ló fi sọ eléyìí? Ni wípé tí ènìyàn bá ti pé ọmọ ọdún 1, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ronú, kò gbọ́dọ̀ ronú padà sẹ́yìn. Bí ìgbà téèyàn pé ọmọ ọdún 10, wọn ò retí lọ́wọ́ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní hùwà bí ọmọ ọdún 3, bí ọmọ ọdún 1, bí ọmọ ọdún 2, bí kò ṣe pé bí ọmọ ọdún 11. Ìyẹn ni wípé bí màámi ṣe pé ọmọ 40 ọdún, ohun tí àwa ń retí lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ọmọ wọn ni wípé láti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé gẹ́gẹ́ bí ọmọ ọdún 41, nítorí wọ́n ti dé ipò kan tí ó ti jẹ́ ipò àgbà, wọ́n ti jẹ́ ipò kan tí ó ti jẹ́ ipò pàtàkì. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìdí àkọ́kọ́ ni wípé wọ́n rántí ibi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Wọ́n ń dúpẹ́ ibi tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Nígbà tí wọ́n bojú ẹ̀yìn, tí wọ́n wo ọ̀tún wọn, tí wọ́n wo òsì, wọ́n wo ẹ̀yìn, wọ́n wo wájú, wọ́n rí wípé kò sí ẹni tó tọ́ láti gbéga bí kò ṣe Ọlọ́run tí ó dá ẹ̀mí àwọn sí. Ìdí ìkejì tí wọ́n fi ń dúpẹ́ ni wípé wọ́n fi ọpẹ́ fún Ọlọ́run fún ibi tí Ọlọ́run mú wọn dé. Ọlọ́run ló mú wọn dé ibi tí wọ́n wà lónìí, kì í ṣe ipá wọn, kì í ṣe agbára wọn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú ìwé wòlíì Ẹ̀sákáyà orí 6 ẹsẹ̀ 4. Ó ní kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa ọmọ ogun wí, pé kì í ṣe nípa ipá wọn. Ìdí ìkẹta ni wípé wọ́n fi ọpẹ́ fún Ọlọ́run fún ibi tí Ọlọ́run mú wọn lọ. Nítorí lẹ́yìn ìgbà tí wọ́n pé 40 báyìí, ìrìn àjò lọ sí 50 bẹ̀rẹ̀. Mo sì gbàgbọ́ pé Ọlọ́run mi á mú wọn débẹ̀ láyọ̀ àti àlàáfíà, á tún mú wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí wọ́n wo àwọn oore tí Ọlọ́run ṣe fún wọn, àwọn ọmọ tí Ọlọ́run fi dá wọn lọ́lá, àwọn ohun mèremère tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Ẹ̀gbọ́n náà, ǹjẹ́ mọ̀ wípé tó bá ṣe pé ẹni tó pé 40 ọdún sẹ́nu wèrè, ta ló fẹ́ dúpẹ́ fún? Kò sẹ́ni tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé ibi tó ti ń ṣàwè, ibi tó ti ń ṣagolo tí wọ́n darí ẹ̀ wípé ó yá, àwọn agolo kan dúró dè ọ́ ní sábó, tètè gbábẹ́ lọ. Bó ṣe dá sábó, ọ̀nlẹ́lọ́ọ̀nù kan dúró dè lọ́jọ́ ọ̀nà, yá gbábẹ́ lọ. Ọ̀nà pápá ń pè é, kò lè dúpẹ́. Ṣùgbọ́n torí pé mọ́mì lónìí, gbogbo wa rí wọn, gèlè yẹ wọ́n, bàtà yẹ wọ́n, aṣọ yẹ wọ́n, ẹ̀wù yẹ wọ́n lọ́rùn wọn, kò bọ́ lọ́rùn wọn, aṣọ ò tún mọ́ wọn lára. Ọ̀pọ̀ ẹgbẹ́ wọn ló wà tó ṣe wípé wọn ò jẹ́ ní ayé, wọn ò jẹ́ ní ọ̀run, wọn ò sì jẹ́ ní tá a lè pè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ torí aláṣeyọrí ènìyàn ni wọ́n, wọ́n ń ṣe aláṣetì. Ìdí ọpẹ́ wọn rèé tó mú gbogbo wa jókòó ní àṣálẹ́ yìí. Àdúrà mi ni pé lórúkọ Jésù, ijó ọ̀tẹ̀. Ṣùgbọ́n torí báwọn méjèèjì jọ wà papọ̀, ẹnìkan ò sí, bàbá ọkọ ò sí lókè ọlá, káwọn ọmọ wà lókè ẹ̀lá, káwọn kí ìyàwó máa gbókè òkúta, kán máa pàdé ra wọn láìbírì. Irú ẹ̀ ò ṣẹlẹ̀. Àwọn méjèèjì jọ wà papọ̀ bí látọjọ́ tèmi ti mọ̀ wọ́n. Bá mi, mo láìkì yín, ẹ ṣe ń di kọ́lọ̀ yín, ẹ má ṣe ń di ẹ̀. Ó beautiful sí ni. Ọlọ́run á wà pẹ̀lú yín. So torí náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ní Jésù, ayé ẹ̀ máa ń dùn, ayé ẹ̀ máa ń dára, ayé ẹ̀ máa ń rẹwà. Ẹ jáde ẹ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí wípé ọjọ́ òní ṣojú gbogbo wa, ọjọ́ òní gbogbo wa rí àjẹ́ ẹlẹ́rìí ẹ̀ wípé àwọn màmá wa wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí 40 ọdún. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ gbà ọpẹ́ wa. Àwọn ọmọ inú wọn dùn, ayọ̀ wọn kún pé àwọn ń bá màmá àwọn yọ̀. Olúwa Ọlọ́run, ẹ gbà ẹ̀yìn wa. Mọ́mì, mo wá gbàdúrà fún yín gẹ́gẹ́ bí ọmọ pé lórúkọ Jésù, Ẹ ò ní jẹ́ ìyá ìyà fún wa, ẹ ò ní jẹ́ ìyá òṣì fún wa, ẹ ò ní jẹ́ ìyá yẹ̀yẹ́ fún wa, ẹ ò ní jẹ́ ìyá oníranù fún wa. Tí oúnjẹ wa bá jiná lórúkọ Jésù, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Á dára fún yín. Ayé ò ní fi wá ṣe pàṣán náà yín lẹ́gba. Á dára fún yín. Ẹ ṣeun Olúwa, Jésù Olúwa wa.
Ẹ bá mi fún bàbá ní àtẹ́wọ́. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ tó dáa. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Mo kí Alhaji Mutiu Mutato Aleba, ẹ káàbọ̀. Mo kí Bàmí Fólì, ẹ káàbọ̀. Mo kí bàbá Fólì káàbọ̀. Alhaji, ẹ káàbọ̀. Bàbá Fólì, ẹ káàbọ̀. Alábẹ̀dé òòṣà. Kábíyèsí, mo ṣe mórí adé láàfin o. Ọ̀yàrá. Okay, ọ̀gá àbè. Big Abbey. Ọ̀gá àbè. Okay. Bàmí Bàbá Poli káàbọ̀, kò ní bàjẹ́, ẹ káàbọ̀ sà. Bákan náà mo kí Alhaji Mutiu Aleba káàbọ̀, Mutato. Bákan náà mo kí Big Abe káàbọ̀. Mo kí Bàbá Sunday Ànàgó láti ìlú Owódé, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà. Ẹ rà sà.
Praise the Lord. Gbogbo ènìyàn pátápátá tó mọ̀ pé òun fẹ́ ṣe ọdún yìí pẹ̀lú ìdùnnú àti ayọ̀ àtàlàáfíà. Ẹ jọ ìṣẹ́jú kan, ẹ jẹ́ á tẹrí wa ba díẹ̀. Bí a ti ń súnmọ́ òpin ọdún lọ, tí à ń wo ọdún tuntun lọ́ọ̀kan, gbogbo ìwọ tó olóore ọ̀fẹ́ láti ṣe àmì, gbogbo ẹnikẹ́ni tó bá ti dẹrù ẹkún fún ẹ lópin ọdún yìí, ó máa gbà kú yẹn kú. Ìwọ tó o bá lè rí àmì tí ẹ ṣe tó bá ti ju tẹnìkan lọ, ẹnikẹ́ni tó bá ti ń rò láti bà ìgbé ayé rẹ jẹ́ kọ́dún yìí tó parí, ó máa fàyè lẹ̀ fún ẹ. Ibi tá a gbé wà yìí, ilé aláyọ̀ ni. Agbára tó bá ń wò láti sọ ilé yìí di ilé ẹkún, agbára yẹn dòkú lónìí. Lórúkọ Jésù ni mo gbàdúrà, gbogbo ẹni tó wà ń bí nígbà tá a bá ń kẹ́ Happy New Year, ò ní wà lábẹ́ ilẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó o bá ní kó o jáde kó o má padà délé, lórúkọ Jésù, bó o bá ti ń jáde nílé, o ò ní padà bá a lórí ilẹ̀. Ẹ̀mí mímọ́ yóò sùn fún ẹ o. Òpin ọdún yìí máa sàn ẹ́. Iṣẹ́ rẹ tó ń ṣe yẹn, lórúkọ Jésù, ó máa mérè fún ẹ. Nàìjíríà bá a ti ń wò lọ́ọ̀kan yìí, ẹ̀jẹ̀ rẹ wọn ò ní fi ṣètò ètùtù àlàáfíà. Orílẹ̀-èdè yìí kò ní bàjẹ́.
Celebrant pé omijé burúkú kejì yẹn ò ní jáde lójú wọn nú ọdún yìí. Ẹ náwó yẹn dáadáa, kẹ́ sọ dáadáa. Celebrant, omijé méjì ló wà: omijé ìdùnnú, omijé ìbànújẹ́. Lágbára Ọlọ́run, omijé ìdùnnú ló máa jáde lójú yín lágbára Ọlọ́run. Ẹ kàn ẹ ṣí pọ́ọ̀sì, kẹ́ yọ 5,000, ẹ nà sáwọn èèyàn kan rí. Mi ò gbá o, èmi kọ́ mo fẹ́ gbà o. Ẹ má lọ rorò kúrò máa o. Èmi ò kàn ń gbowó just anyhow o, irọ́ o. Ẹ má block view wọn o, ẹ má wo nǹkan sìn. Omijé ìdùnnú rújọ́ ìní ló máa ń jáde. Ẹ nà sókè, ẹ nà sókè. Wọ́n ti ná 5,000 sókè. Ìyá wúrà, ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀ Yawúrà, ẹ máa bọ̀. Ẹ máa fún Yawúrà ní àtẹ́wọ́. Aya Misty náà ni. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́, ẹ máa bọ̀. Alright, ẹ máa bọ̀. Lọ́la wípé ẹ̀yin ti máa ń sunkún ayọ̀ ti pẹ́, ẹ yọ 10,000 jáde kẹ́ nà sókè. Ẹ máa wò kán sìn, màmá, wàláì lágbára Ọlọ́run, ẹ máa celebrate 50 lójú ayé tèmi. Ẹ ní fi stroke lórí tó kù o, because àwọn kan àwọn máa ń dára dànù, ẹ rí pé ẹ dára dànù at the age of 40, gbogbo ẹ tún dúró. Ah, SOJ ìbí mánu èèyàn lẹ́sọ̀jẹ̀ o. Tí panel Peter gidi lẹ́sọ̀jẹ̀, tí o bá gbé mọ́tò tó ti di scrap dọ́dọ̀ ẹ̀, ó máa bá yín panel Peter, ó máa dùn wò. SOJ, irinṣẹ́ tẹ fi wẹ́ẹ̀dì ò ní bàjẹ́ o. Màmá ẹ̀ nà sókè, 5K ní owó tí mo rí yẹn tí ì pé 5K o. Ẹ nà sókè. Màmá tọ̀dọ̀ yín dà, ẹ nà sókè, kò ní bàjẹ́. Báyìí máa tó lélẹ̀ kó bá lè ní ìtumọ̀. Alright, alábẹ́dẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa falábẹ́dẹ́ ní àtẹ́wọ́. Ọ̀dọ̀ SOJ láwà, transformer fẹ́ni tí ò ní ná, costumier fẹ́ni tí ò ráṣọ wọ̀, caterer fẹ́ni tí ebi ń pa. Alright, alábẹ́dẹ́, ẹ yọ 20,000 síta. Ṣáwó ṣáwó dà, ẹ kàn yọ síta, ẹ má wọrí, ẹnìkan ò gbà lọ́wọ́ yín o. Ẹ bá ń gbowó yẹn lọ́wọ́ wọn. Kò ní bàjẹ́. Ẹ bá mi nà sókè. Sà, owó eléyìí ti ju ẹ yọ 20 bẹ́ẹ̀. Àwa pásítọ̀ tiwa kì í ṣe yamayama. We no dey do balabala. Ẹ yọ 20 bẹ́ẹ̀. Ẹ yọ bẹ́ẹ̀ pápápá torí time. Tá a bá wojú aago, aago ti ń lọ. Ẹ̀yin tí ẹ̀ sáàbò oúnjẹ, ẹ rántí pé white làwọn èèyàn wọ̀. Ẹ̀rọ a máa mọ bẹ́ẹ̀ ṣe máa máa gbóúnjẹ kọjá lára àwọn èèyàn. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́. Ẹ jọ̀ọ́, ibi birthday la wá, ẹ yóò ní tako sáà la wá.
Wọ́n ní o gba ìdúró ẹ̀kan fún mọ̀dà láàrin.
Ó yẹ lọ bá SOJ pé a ní kẹ́ gba 20,000 owó omijé ìdùnnú wa. Ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn bá a ti gbà òun ní ẹ mú wá. Ẹ yẹ lọ bá wọn, ẹ lọ bá wọn, ṣe bá àlàyé kẹ́ lọ bá wọn. Ah. Ẹ bá ṣàdúrà fún yàrá láàrin ìṣẹ́jú kan. Alábẹ́dẹ́ wa bá súre súre àwọn àgbà, mo mọ̀ ká ṣe yẹn wà lẹ̀.
Sàlú aláàlọ́ bí ìkẹrin. Hallelujah o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣé rí àdúrà bí mi máa ń tọrọ? Ni pé ṣé rí gbogbo àwọn obìnrin, ọkọ wa láṣọ wa o. Lágbára Ọlọ́run, gbogbo ọkọ gidi, a ní fojú sunkún wọn. Lágbára Ọlọ́run, ikú tó máa ń já ọkọ gbà lọ́wọ́ obìnrin lójijì kò ní já ọkọ wa gbà lórí lọ́wọ́ wa. Ẹ tún wá ráwọn ọmọ wa náà, àwọn ní ìwúrí òbí. Àwọn ọmọ wa, bó tilẹ̀ wù ká pẹ́ tó láyé, àní tọ́nà wò sáré ọmọ. Ikú tó ń jọmọ gbà lọ́wọ́ òbí kò ní já ọmọ wa gbà lọ́wọ́ wa. Ẹ wá ní celebrant èyí, ayọ̀ tó kún bí pásítọ̀ yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, torí pé ilé tò ló ṣe ṣọjọ́ ìbí lẹ́yìn. Kò sí bó ṣe lè wù kí obìnrin wà nínú ọlá tó, tí ilé ò bá tò, ọ̀dẹ̀ àwọn bàbá ló pòwe bẹ́ẹ̀ bí ọ̀dẹ̀ ò kì í dùn. Ilé tó ti wá ń tò lágbára ọlọ́, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọnú ilé náà. Ìdààmú ó kéré ó tóbi kò ní wọnú ilé náà. Àwọn ọkọ wa wọ́n máa ń lọ, wọ́n máa ń bọ̀. Ọlọ́run ààbò ẹ tó nípọn jù ní lọ, Ọlọ́run máa bá wa fi bò wọ́n. Lílọ bíbọ̀ wọn, má jọ jáde lékú lọ́wọ́, má jọ jáde lárùn lọ́wọ́, má jọ pàdé agbénipa. Ọlọ́run wọlá láwùláwàlá kò wá ta ìlà.
Wọn ní GSOJ gbé lágbára Ọlọ́run. Wọn láwọn wèrè ti ń request fún owó kọ́lọ́kọ́lọ́ fún ransom, kò ní kàn yín lágbára Ọlọ́run. Alábẹ̀dẹ ẹ̀yà tó ti fa tó fẹ́ tó dùgbọ̀nà ẹ̀yà bá fi lé.
Hallelujah. Ìgbà ọdún ọdún kan tí èèyàn bá wà láyé tó dẹ̀ jèrè, ẹni máa ń dúpẹ́. Ìyàwó SOJ Mọ́tò SOB, ẹ máa ṣe oríire, oríire yín àbíyamọ, ẹ ní ṣe lásán lọ́dọ̀ SOB. Gbogbo tí ẹ ti kó jọ kò ní bàjẹ́, ẹ jèrè àwọn ọmọ yín, ẹ jèrè ọkọ yín. Àsìkò tẹ́lẹ̀ náà bá wà dé ẹ̀wọ́ ẹ̀yìn àwọn méjì. Gbogbo anybody wa tá a wá síbí, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa, à á jèrè àwọn ọkọ wa, à á dẹ̀ jèrè àwọn ọmọ wa. Wọn ò ní fẹ́ lọ́kọ̀ ṣe àwọn tí ọdún ti dé, ọdún náà bá wa láyà tàlàfíà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ lọ jókòó. Ẹ jẹ́ kí èmi sùn. I'd like to invite us a TTG comedian. Àwọn adẹ́rìn-pòṣónú TTG wọ́n fẹ́ sáré perform láàrin ìṣẹ́jú 10. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ bí wọ́n ṣe ń bọ̀. All right.
Ẹ kálẹ̀. Ẹ káàárọ̀.
Move mi fẹ́ wọnú ṣọ́ọ̀tì ẹ tí bá move wọn náà move.
Àwọn àti ogun yẹn mọ̀ sí agbátàbọ̀.
Yes, sir. My name is Brother D, aka Akoso Palatawa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ ní kú.
Hello. Hello. Ẹ jọ, ta ló ń pè mí? Hello. Láti bo. Ẹ ó sọ fún mi náà. Ó fi ọmọ kan tó ṣẹlẹ̀ sí. Ẹ àwọn náà tẹ̀ ṣe àárá àwọn èèyàn mọ́ wa. Ẹ wọ́n máa kúnlẹ̀ ẹ̀sìn àwọn gbàdúrà. Ó yá, ẹ jọ, a fẹ́ ṣàdúrà fún oníbẹ̀ẹ́dẹ̀ lẹ́nu. Àdúrà ńlá ni o. Àdúrà tí gbọ́dọ̀ tàbá gbọ́, ó máa ya wèrè sílé wọn. Àdúrà tí gbọ́dọ̀ tàbá gbọ́, ìgbẹ́ gbọ́dọ̀ ló máa lé kó pàtí tó bá wà. Ó yá, ẹ jẹ́ ká wọ ní ẹ̀mí lọ ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọba tí ń fún oúnjẹ fún òbí, ọba tí ń fún oúnjẹ fún ọlọ́ta, ọba tí ń fún oúnjẹ fún ẹlẹ́mọ́, ọba tí ń fún oúnjẹ fún ọlọ́ta. Ẹ lórúkọ Jésù, gbogbo àwọn tá Mrs. Olúgbèdè, àbí sorry, àbí ok, Olúgbélẹ̀, àbí ok, ẹ ká ṣe báyìí. Gbogbo àwọn tá Mrs. Ok, Deborah Abẹ́ní, àwọn tó bá ní ẹ̀ ní ńlá ọdún ìjà, wọ́n máa jẹ virus láyé, wọ́n máa lọ ṣọ́ Ọlọ́run ni. Wọ́n máa jẹ kòkó sọ̀rọ̀ láyé, wọn lè rókìtì lò. Wọ́n máa ṣe ráìsì kò ní níyọ̀. Wọ́n máa ṣe ráìsì kò ní láta. Àmín ní orúkọ Jésù Kristi Olúwa. Ẹ ká pé àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú iṣẹ́ o. Mr. Pastor tó gbàdúrà gbà. Ó gùdù gan o. Ó tiẹ̀ wá béèrè ibi tá a jẹ́ tá a lọ lọ́wọ́ mi kí n ṣàlàyé fún ẹ. Ìgbà tí mo débẹ̀ báyìí, tí mo débẹ̀, mo wá rí Iyemẹja. Ó kàn tẹ̀ sáré bọ̀ nísàlẹ̀ odò mi ló bá pariwo bọ́dájì, bọ́dájì. Kò pẹ́ báyìí, mo kàn tẹ̀ rí báyìí. Ìgbà yẹn ló bá ń bọ̀ lórí omi báyìí, ló bá ń bọ̀ lórí omi, ló bá ń bọ̀. Ọmọ ìkọ́ wà lù láró. So wá rí ẹni tó ń sọ gangan pé sọjọ́ bí yẹn. Èmi àti ẹ̀rájọ wà ń bẹ̀, ṣé mọ̀kọ́ mọ́ mi ni? Ìwọ mọ̀kọ́ mọ́ mi ni. Ìyẹn kéré gan. Bí mo ṣe wá wà yìí, mi ì sí Nàìjíríà tẹ́lẹ̀ gbọ́ ẹ̀ṣẹ́ bọ̀ láti Abẹ́òkúta ni. O tún wá mọ̀ nǹkan. Bí mo ṣe máa ń dára gan o. Mo ń dára gan. Bí mo ṣe dé ilé báyìí, tí mo dé ilé báyìí, mo kàn tí ẹ lọ ka Báíbù ni. Tí mo máa ka Báíbù, wọ́n wá jẹ́ kó yé mi pé ṣé mo pé mi lè kú mọ́. Nǹkan tó fà á ni pé mo ka Báíbù, mo ka Psalm SOJ 2. Bí mo ṣe kà báyìí, mo kàn tí ẹ rí lọ́wọ́ sọ pé ẹni tó bá jẹ èso àjàrà ni máa kú. Bí mo ṣe wà yìí, ìgbà tí ìyá mi ti bí mi, mi ì fẹ́ lu kò èso àjàrà rí. Ṣé wàá rí pé mi lè kú mọ́? Mo bí mo ṣe wà, pè mí ní Aníkúlápó Mokútì. Orúkọ tó máa pè mí látẹ̀ní lọ nìyẹn. Mo sọ fálábẹ́ẹ́dẹ́ náà pé mi lè kú mọ́. Mo tún sọ fẹ́ sojè pé mi lè kú mọ́. Ṣé wàá rágàgà gangan? Òun náà wá sọ pé àbúrò dájú ìwọ káre. Ìwọ gangan náà yẹ kó máa pè ní Abìjà ọ̀rà bí ẹkùn. Àbí nà mo tiẹ̀ láì kó tún bá mi parí ẹ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni wípé ṣé kí mo bẹ́ẹ̀ wíṣì oníbẹ̀dẹ̀ ni àbí kí nǹkan tẹ̀ gbé ṣépè.
Ṣé olórí burúkú làwọn èdè ń gbélé ṣé ò sí i?
Ok.
Mi ò rí pé sójà wà nígbà yẹn, ọmọ mi ti fẹ́ kú ká.
Ah, sójà wà bí, ẹ má bínú sọ, ẹ má bínú bọ̀dà, ẹ mọ ẹ. Ok o, Olúgbẹ̀rọ àbí kí ni jẹ́? Olúṣọlá. Ok, Olúgbélẹ̀ Dámilọ́lá àbí kí náà ti pè náà? Ó dà ẹ̀kọ́ ó. Olúgbélẹ̀, Olúgbélẹ̀. Ah, òótọ́ ni orúkọ tó ń jẹ́ náà ni mo gẹ̀ẹ́tì. Ó sọ fún mi jẹ́ tábàtà fẹ́ pàdé lápàtẹ́. So wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ẹ̀ sì ní pé èmi máa kì, èmi máa kì. Wo bí Olúgbélẹ̀ kí ló ń jẹ́? Olúgbélẹ̀ Deborah Bẹ̀ni Agbọ́n. Mo fi rántí ìyá kan lóṣogbo. Ìyá ẹ̀ àjẹkọ̀tẹ̀ níyà, àmọ́ tí wọn ò kì í ṣe bẹ́ẹ̀, tí wọn ò tẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Olúgbélẹ̀ Àbẹ̀ní Agbọ́n òun ṣọjọ́ bílẹ̀nì, many happy return, happy birthday to you, long life and longevity. Ìgbà ọdún ọdún kan ni èyí tó ń bọ̀, èmi àti ẹ nínú kọ́tà ni. Wọ́n bí ṣo wá ń gbọ́ lónìí, tó bá sọ pé Pastor Kini preach, sọ pé Pastor Kini preach. Orúkọ mi látòní lọ ni Pastor Kini preach, Pastor Kini preach. Olúwa o, mo fẹ́ wọ náà mi o. Jí.
Hello, madam. Èso àjàrà, Mr. Mokuti, Anikulapo. Ṣé o rántí ìjẹta tí mo fún ẹ nápò? Ápò tí mo fún ẹ, èso àjàrà ni. Yeah, I give you just 5 seconds tó máa fi kú sísìn.
A jẹ́ pé mo sì máa kú. Ó àmọ́ ó yà kàṣà o. Ìgbà tó fún mi lódìdí èso àjàrà, tẹ́mi dẹ̀ ti fẹnu jábọ́ pé ìyá mi ò fún mi lóṣù àjàrà. Ọlọ́run ṣé mi lè kú báyìí?
Torí tá a bá lọ sí party, o máa ń kó ẹran jẹ lẹ́yìn, èmi dẹ̀ ló máa kú. Before 5 seconds sísìn, èyí oníbẹ̀ẹ́dẹ̀ ló máa rà ẹ́ lẹ̀.
Ẹ má wọrí, kí n tó kú náà, ṣebí bí bẹ́ẹ̀ dè sáàmù ń lọ tẹ́lẹ̀, jẹ́ kí n pẹ́ sóde kò bọ́tà àtàlábẹ́dẹ́ àti olúgbérẹ̀ ṣàṣàbí àbíkíní jẹ́ kó wá kí mi àbí náà.
O ní pánpán ló máa jí ẹ bíbá gbígbà tó bá ti ṣe náà wá bá mi party.
Wá máa tí ì lọ. Anglican, oh. Ok, Anglican Grammar School Ìlàró, àwọn náà máa gbowó iṣẹ́ tẹ́ ṣe ń bí sìn. Màmá lọ, wọ́n máa sanwó sí school yìí o, ṣọgbọ́n. All right. Ìyàwó rà, orí bẹ́ẹ̀ feel music yẹn gan ni. Ó pọ̀. Ẹni tó bá wà bí kó bá juwọ́ ẹ̀ sọ́nà lẹ́yìn tí celebrant bá ti dé sìn, a máa sáré ya sí tó kàn. Ṣé rí mo bẹ́? December 27, Yorùbá Day ní Ghana.
Torí wípé composition mi Àyìnlá dé ó yàtọ̀ sí
Ọlọ́run kì í ṣe èèyàn.
Ló fa sábàbí expectations mi lọ́jọ́ iwájú wípé bàkan dẹ̀ ń bọ̀ tó máa jẹ́ wípé orin tó bá wò mí, èyí tí mi bá kọ àti èyí tí mi bá lù láyà máa fẹ́.
Alájà mú ìbá. Àtọ̀. Aláṣẹ mú ìbá pure water, ó máa máa tó máa. Ó pọ̀. Alájà mú ìbá egungun. Àwọn ọmọ Ayéládé Àkànbí ọlá ń kíra wọn. Ẹ kú àná.
Àti kọrin ti pa o.
Aláṣẹ mú ìbá pure water, ó máa máa tó máa.
Tábàdé yọ̀dé ló fi ṣọgbọ́n.
Alájà, ó pariwo yín lórí
Ọ̀rọ̀ wà nílò pé ṣùpá òkò pìtìpìtì orin.
Ó pọ̀, let's go. Ọ̀yàrá. Alájà mú ìbá, you are so much welcome. The CEO. Ọ̀yí tí òyí. Ọ̀yí tí òyí.
Akọrin ti pọ́ bàbá kíyèsí tọmọdé yọ̀dé ló fi ṣọgbọ́n. Táwọn àgbààgbà ń fi sọ̀rọ̀ ìṣìtì. Tọ́ba wọn fọ̀rọ̀ jọ mi
Ọ̀rọ̀ ọ̀rọ̀. Ìyá wúrà ẹni wọ́n rí ẹ̀ rí.
Àrí bá ṣe kọ̀ wá lẹ́wà, ìwà lẹ́wà, bá ṣe kọ̀ wá lẹ́wà ọmọ ènìyàn. Wà kórè ló pé múra sí ìkà pé. Lẹ́tún kan ṣọlọ́mù ṣàmúra sí òmá ṣọlẹ̀. Tọ́ba wọn fọ̀rọ̀ jómi tòrò ọ̀rọ̀. Wà nílò pé ṣùpá òkò pìtìpìtì orin.
Ẹ wí kiri. Alright, ẹ rò kiri. Alájà Muibat, the CEO Muibat Pure Water.
Bá ṣe kọ̀ wá lẹ́wà
Ó màmá tó máa.
Oh my daddy, I beg. Let's do something together tonight. You know what? One thing plus one thing is equal to two things. Let's put something together tonight. Normally, let's go on vibe. Let's go on vibe. Mr. DJ, you know what time it is.
Adẹ́ta o, àmẹ́bí lọ́dọ̀ o.
God bless you, my daddy. Mr. DJ, Mr. DJ. I beg, let's go on my piano shit. I'm a piano shit. I got some daddy here tonight. You know Sabi IBD, this day, you know Sabi person who be fuck like you. God bless you, my daddy.
Èèyàn ṣọ̀kan lóhùn tọ́jú last month sísì. Èèyàn tó bí láì ìyàwó wáwẹ́ wà ìdí mi. Lókù àjà omi Lucas Petroleum. Òyìnbó elépo àṣà máa wá.
Wait. Allah wallahi. Allah wallahi. Come on now. Allah wallahi. Ladies and gentlemen, in case you don't know, I got some daddy here tonight. You know Sabi IBD, Dede, you know Sabi person who be fuck you. Yeah. SOJ Motors, I see you, my daddy. God bless you, my daddy. I will not see you crying. Yeah, everybody, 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 come on. God bless you, my daddy. Are you ready? Let's go tonight. Wait. Allah wallahi, Allah wallahi, Allah wallahi, Allah wallahi, Allah wallahi, Allah wallahi, Allah wallahi. Hey, ilẹ̀kẹ̀ kúmọ̀kọ̀, ilẹ̀kẹ̀ kúmọ̀kọ̀, ilẹ̀kẹ̀. All my mommy, are you ready to shake for me tonight? Shake. What to see? They don't know, they go know, they don't know, they go know, they don't know, they go know, they don't know, they go know. Yeah. IBD rọra, eh, kò ṣáàbà rọra, ṣe ìwọ nìkan ní kẹ́ńtà, eh, kò dá ọmọ dáadáa, ìbára bá ṣe bọ́dà, bára káàdì sálà, ṣe lẹ́kùn kábẹ́líọ̀n, ó ti gbé mi débẹ̀. Yomi go tonight, ladies and gentlemen. Oya now, oya now, oya now, I dey with you, my brother. Say. Alagbada be, ube, ube, alagbada be, ube, ube, alagbada be, ube, ube. Ladies and gentlemen, I got Alhaji Mutiu here tonight. Who be fuck you? You know Sabi Alhaji. Who be fuck you? You no get money, you dey use cover. Abeg, wetin you dey cover? Hello? Comot town. Santana kill us now. What a Santana, let's go. Àwọn ọ̀gbọ́n kankan, àrí kankan, ọ̀gbọ́n kankan now. Mr. DJ, let's go. Mr. DJ, no darling tonight. I got some baller here tonight. No darling, no darling, no darling, no darling, no darling. Everybody come on and sing.
If the point got to my head, say make
God bless you, my daddy. God bless you. Everybody to me now, come on. All my mommy, all my daddy, let's go, let's go, let's go, let's go. Say. Everybody now, everybody now. I know you hear you. Everybody, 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 everybody. Energy, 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 energy. Come on. 1 time, 2 time, know what time it is. Let's go tonight.
This love no be Supposed to be one night.
SOJ Motors. SOJ Motors.
Now I know they Vex when I see you with another.
SOJ Motors. SOJ Motors.
I don't even take
Mr. DJ, you know what time it is. No time to check time. I got some daddy here tonight. Yeah. I got some baller here tonight. If you don't get body, don't put body. If you put body, your body go do what you want to. Hello. 1 time, 2 time, sing. Come on. Ladies and gentlemen, as you dey sip, dey enjoy the vibe. As you dey enjoy the vibe, dey see. Hey, what are you sipping? What are you sipping? What are you sipping? Hey, what are you sipping? Hey, what are you sipping? Let's go sip. Babi, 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 babi. Shall we go tonight? Yeah, SOJ, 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 SOJ. Hey, owó Motors. SOJ Motors. Hey, owó Motors. Owó gbà, owó owó gbà, owó ẹ̀. Wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa lọ, wọ́n máa bọ̀. Coming on. God bless you, Mr. DJ. Give me some vibe, give me some vibe. Give me the vibe. I got the energy.
Japan, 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 eh. Money go. One time, ladies and gentlemen, know what time it is. One time, two time, let's go. Let me hear you say. Come on, eh.
Don't walk it, don't try,
try. It's supposed to be Kí ló kàn mí kan
try, try. person matter o, person wey no mind.
One time, when I land, I land up. Eh? Okay. Mr. DJ, let's go survive, let's go survive. Hey, kò ní bàjẹ́ o, let me see. One time, God bless you, my daddy. Yeah, eh? Halala, hololo, halala, hololo, halala, halala, hololo, halala, halala, hololo. A B C D E F G, that's my nigga, that's my G. A B C D E F G, that's my nigga, that's my G. Hey, shake the bond. All my mommy, all my sexy lady. Hey, shake the bond, shake the shake, shake the bond, shake the shake, shake the bond, shake the shake. Hey, ìlẹ̀kẹ̀ kó máa gbọ̀n. Eh, ìlẹ̀kẹ̀ kó máa gbọ̀n. Yeah, ìlẹ̀kẹ̀ kó máa gbọ̀n. Ìlẹ̀kẹ̀ kó máa gbọ̀n. Come in on, hey. Oh yeah, now let's go like this, let's go like this. Happy birthday to you. Mr. DJ, happy birthday to you. Yeah, happy birthday, happy birthday. Mommy, happy birthday. One, two, three, sing. One time, God bless you, God bless you, God bless you. Ladies and gentlemen, you know what time it is. Let's go tonight. Everybody, everybody, come on, man, let's go. God bless you, SOJ. I will not see you crying, my daddy. God bless you, Mr. DJ. Let's go. One, two, two, three, come on. Ee, ó bá gbọ́n jù, ó gbọ́n, ó gbọ́n, ó gbọ́n, ìwọ ló gbọ́n jù, ọgbọ́n sọ̀rí, ee, àgbọ̀n gbọ́n jù, ee.
Ọgbọ́n, a máa mọ́ lọ́gbọ́n kan, kò sí lọ́gbọ́n jù.
One, two, two, let's go sing, come on.
Sọ wọ́n lọ tún pọ̀lọpọ̀lọ, èèyàn kò gbà gidi ọ̀pọ̀lọpọ̀. Ọ̀run dàkúnjẹ́ sí mi
God bless you, God bless you, let's go.
Kàmí sọ́tọ̀, kàmí sọ́tọ̀.
Eh? Are you ready now? Jay, everybody now. Are you ready now? Everybody now. Are you ready now? Everybody now. Are you? Hey, hey. OPC, OPC, J, OPC. Yomi go tonight, ladies and gentlemen, know what time it is. Everybody, are you ready? Everybody, are you ready? Everybody, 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 everybody say. Àgògó bàbá mi lẹ́gbẹ́ ògiri ló dúró pẹ̀lú ọwọ́ rẹ̀ méjì. Ìbọn ká wákàtí èkejì ká iṣẹ́ níṣẹ́ kẹta. Wàhálà dàbílà wàhálà dàbílà wàhálà dàbílà. Èlé wàhálà fòwú kẹ wàhálà. Ní palapa fòwú kẹ palapa. Ní wàhálà fòwú kẹ wàhálà. Ìjọba kò tonight. Ẹ máa yọ́nú sí wa. Ṣé ẹ máa yọ́nú sí wa? DJ Black gbogbo ẹni tó yọ́nú sí wa. Come on. Ṣé ìyọ́nú Ọlọ́run ọba? Ìyọ́nú Ọlọ́run ọba. One time, two time, let's go tonight. God bless you, God bless you, my daddy. One time, kí ló kan boss? Kí ló kan fẹ́? Jọ̀mí kò. Mr. DJ, let's do something together. Hey. Everybody wants to, let's go sing. Eh? Olómi ò kéré. What I say? I don't hear you. Show up. One time, ladies and gentlemen, coming up. Mr. DJ, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Àwa ò gbọ́ kọ̀ọ̀kan, àrí kọ̀ọ̀kan, àgbọ́ kọ̀ọ̀kan, yé àrí kọ̀ọ̀kan. Àwa kàn jayé ni o, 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 àwa kàn jayé ni o. I want to play with my love. Say, I want to play. Just go. Hey, I want to carry my love away to the place she wants. Eh? Ọmọ uma uma, ọmọ uma uma, ọmọ uma uma. Ọmọ ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ìdí ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Everybody now, Mr. DJ, bring it down, bring it down, bring it down, bring it down, bring it
Normally, normally.
Olórí ẹbí, ẹ káàbọ̀, ó pọ̀. Ẹlẹ́lẹ́ tí bá ti rí ẹlẹ́lẹ́ má bí happy ni, ó pọ̀. All right, let's call the cake. Má fi tọ̀wọ̀ tọ̀wọ̀ pé Alhaji Mutiu Aleiba Mutato owó bàbá Kuwan. Alhaji, ẹ máa bọ̀. Alhaji Mutato, ẹ máa bọ̀. Ẹ máa fún wọn ní àtẹ́wọ́ bí wọ́n ṣe ń bọ̀. Ẹ máa fún Alhaji ní àtẹ́wọ́. Ẹ máa fún wọn ní àtẹ́wọ́ bí wọ́n ṣe ń bọ̀. All right. Mutato Aleiba Aláàánú Àkànó Gafar Ogoyewa. Alhaji, ẹ káàbọ̀. Mo bọ̀, mo bọ̀. All right. All right. Abẹ́ gé kéèkì yìí báyìí sìn. Alhaji, kótó di pé àwọn gé kéèkì, Alhaji, ẹ bá ń fún celebrant ní ₦1 million. Bó ṣe wà. Ẹ bá fún Alhaji ní àtẹ́wọ́. Wọ́n náà máa fún celebrant ní ₦1 million. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Wọ́n ló kéré nínú tọ́lọ̀ ń ṣe. Wọ́n lé èèyàn lòun náà. Ó pọ̀. Alhaji. Ó pọ̀. Ok. Ẹ̀rọ aláyẹ má ṣàkápò. Mama, Alhaji ní kí n kó fún yín. Ẹ má bínú kó ṣọwọ́ òsì. Alhaji, Alhaji, ẹ má tí ì lọ, ẹ mú tèmi wá. All right, ẹ jẹ́ kí Alhaji Rafiu ẹlẹ́lẹ́ kọ́ máa bọ̀. Ẹlẹ́lẹ́ tó mọ ti fún tẹ̀dọ̀ Èkó. Ó pọ̀. Ẹlẹ́lẹ́ tó mọ inú Èkó. Mọ́mí Esther, Mọ́mí Esther, mọ́ bọ̀. Ṣé kí n fẹ́ sojè ṣe akápò? Kọ́ máa bá yín gbowó rẹ̀. Àbí ká ló tì mí lẹ́yìn? Rípa ni wọ́n ká ló wọ ìwọ ń kọ́ kí ni wọ́? Aláàjì ẹlẹ́lẹ́, ẹ máa bọ̀. Ẹlẹ́lẹ́ tímọ́tímọ́ Sunday Taiwo Wasiu More Blessing, aláṣẹ SMB Hotel. Ó pọ̀. Ẹlẹ́lẹ́, ẹ máa fún celebrant 200,000. All right. Ẹ máa bá yín bàbá kó lọ fún wọn. Celebrant, ẹlẹ́lẹ́ ní kí n kó fún yín. Ah, Alhaji.
Gbogbo wọn wá jẹ́ búrọ́dà.
Alhaji. Alhaji, ah, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ah, Alhaji Wálé, Alhaji Wálé, ibi tẹ́ bá wà, ẹ máa bọ̀. Alhaji Wálé, Alhaji Wálé, ẹ máa bọ̀. Ẹ jẹ́ kí bàbá Poli máa bọ̀. Bàbá Poli gbogbo Èkìtì kété, ẹ jẹ́ kí bàbá máa bọ̀. Bàbá Poli.
Onílẹ̀ mi ò rẹ̀ ìgbàgbé akin. Bàbá ìjìrẹ́, ọmọ lárí mi orí olówó.
Bàbá, bàbá, ẹ bá ń bó káàdì fún celebrant bàbá. I trust you. I know the type of man you are. Ó pọ̀. Ọ̀yàrá.
Ikú mi pa
That is Bàbá Poli. Alhaji Wálé, ẹ máa bọ̀. Bàbá Alhaji Wálé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bọ̀. Alhaji Wálé, kí bàbá Santana náà kọ́ máa bọ̀. Bàbá Dáre Santana, ẹ máa bọ̀. Mo kí Officer Afọlábí. Officer Afọlábí. Officer Afọlábí.
Bàbá Poli, wọ́n kó lọ́wọ́. Bàbá, ẹ bá ń kọ́ yòókù fún wọn. Ẹ̀hẹ́n. Alhaji Wálé. Bàbá. Ṣẹ́wó ṣẹ́wó dà. Kò ní bàjẹ́. Bàbá Poli, kò ní bàjẹ́. Alhaji Wálé. Ayọ̀ndọ́kú ni Ọlọ́run ló lọ ṣọ ẹ̀. Ẹ máa máa ná ni o. Ọmọ aráyé ò ní mọ̀nà tẹ́ ń gbàdán. Lágbára Ọlọ́run, á rí bẹ́ẹ̀, á jẹ́ bẹ́ẹ̀. Kò ní bàjẹ́. Bàbá Poli. Alhaji àpò ẹrú sa. Bàbá Poli. Alhaji Wálé. Alhaji Wálé. Okay. Santana. Darela. Santana.
Kó bọ́ báyìí kí kámẹ́rà lè mú.
Santana. Santana. Ah. Ṣé torí pé kò sí slab ń bí? Kékeré sí. Santana. Santana tó tẹ́wọ́ tí ò bá lè náwó kò jọ ẹ̀sùn ní ẹni. Ok. Alájà Muibat. Ẹ máa bọ̀. Alájà Muibat. Alájà Muibat. Aláṣẹ Muibat pure water. Oh. Alájà Muibat. Alájà, ẹ bá fún celebrant 200,000. Alájà, ẹ tẹ̀lé alájà. Wọ́n ti fẹ́ mi ní tànà, ó kù tèmi. Ti Badagry, ẹ jẹ́ kí bàbá máa bọ̀. Bàmí Fọlábí, ẹ jẹ́ kán máa bọ̀. Bàmí Fọlábí, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. All the way right from Badagry. Bàmí Fọlábí. Mo ń ṣe kábíyèsí fórí adé, ọba tí ò fowó ra dé, ọba tí ò fowó ra dé, ọba tí ò fowó ra dé. Olú ìmáṣà yìí, gbogbo ìmáṣà yìí, ajàgìdì àgbò. Kábíyèsí, ẹ káàbọ̀. Kábíyèsí, ẹ káàbọ̀. Ọba tí ò fowó ra dé, ò fowó ra dé wà. Olúmaṣà yìí, gbogbo ìmáṣà yìí, ìmáṣà yìí, ajàgìdì àgbò. Kábíyèsí, kábíyèsí.
Blessings for your head, oh. You love give me your hand and shoulder. But I no go get us, better go locate us. You love give me your hand and shoulder. Shoulder get up, blessings for your head, oh. You love give me your hand and shoulder. But I no go get us. Better go. If you feeling good tonight, we singing fine, and I got to fight singing for you tonight. If you feeling love tonight, we singing fine, and I got to fight singing for you tonight. And I can't be more kilometer. I don't care, sure, I don't play a show, I don't play a show. When I play on speed, no kilometer. I don't play a show, kilo, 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 kilo.
DJ, DJ.
DJ, thank you. Thank you. All right, let's cut the cake. Ẹ jẹ́ bá mi kúrò ní cake. All right, thank you. Ẹ jẹ́ ká gé kéèkì yìí báyẹn jọ. Okay. Kábíyèsí, ẹ má bínú microphone wa ìsà o.
Lákọ̀ọ́kọ́, kí celebrant, a kú ọdún, wàá ṣe ọ̀pọ̀ ìlànà. Lágbára Ọlọ́run, tó bá máa fi di ìdá iye ọdún tó ń bọ̀, gbogbo ohun tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run àti ṣe. Ojú òní tiẹ̀, òní jábọ́, òní kú sọ́nà kéèfì. You are a pillar to your husband. O ò dẹ̀ ní ṣubú, o ò ní ṣubú dànù. Ìmọ̀ta ò ní ṣe lórí ẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ní adé tí mo rò ló tọ́ sí mi, gbogbo ìta sọ nínú àṣẹ mọ́ lára. Nítorí pé ìgbà tó bí ẹ, wọ́n fọṣẹ wẹ̀, àṣẹ mọ́ lára. Nítorí pé ìgbà tó bí ẹ, wọ́n fi kankan wẹ̀, á kàn á gbọ̀ngàn. Gbogbo ẹni tó bá ronú pé báwo ló ṣe ń ṣe tàbí báwo lọkọ ẹ ṣe ń ṣe tó ń bínú, ìdọ̀bálẹ̀ lọ́lẹ́dà fọmọ ọlọ́mú, ìdọ̀bálẹ̀ lọ́ máa ṣe ilé ayé wọn. Ẹni tó bá ronú pé ètò ṣe yóò ní ṣe yìí, tí òkèlè bá ti gba mọ́, inú ilẹ̀ ló ti tọ̀, inú ilẹ̀ náà ti máa ṣe ilé ayé wọn. Bó ṣe máa rí nìyẹn. Gbogbo ẹni tó ń bínú ẹ, omi làbùwẹ̀, omi làbùmú, tó bá mú omi á pa wọn lórí, tó bá fi fọṣọ kò ní mọ́, tó bá fi wẹ̀ á gbòdì lára wọn. Bó ṣe máa rí nìyẹn o. Wọ́n ní a fẹ́ gé àkàrà òyìnbó, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Jesus la fẹ́ pè. The count of Jesus, you spell it Jesus. Tó bá ti pe S tó gbẹ̀yìn ẹ, you cut the cake, right? Kí á tó cut the cake, ẹ jẹ́ ká kọrin fún ọmọ lọ́jọ́ ìbí. Gbogbo àti wà bí, ẹ jẹ́ ká kọ orin fún ọlọ́jọ́ ìbí. One, two, four. Happy birthday to you. Happy birthday to you. You sit down. Happy birthday, happy birthday, happy birthday to you. Baby, baby, how old are you now? How old are you now? How old are you now, Debbie? How old are you now? Congratulations. Debbie is 40. Ìwọ tó ṣe 40, lágbára Ọlọ́run, wàá ṣe 80, wàá ṣe 100. Tó bá tó wá ṣe 150, àwọn àjọ yẹn kan bẹ̀rẹ̀ sí ṣe ìlú wọn. Tó bá ti ṣe 150, lágbára Ọlọ́run, gbogbo wa la máa dàgbà. Bí gbogbo wa ṣe dúró láti bá oníire yọ̀, nǹkan ayọ̀ báyìí ò ní wọ́n lé ẹnì kankan wa. Àwa táwa bá débi ṣe 40 yìí, lágbára Ọlọ́run, àwa gan à celebrate 100, à celebrate jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run. Irú àwa tí ó wà ní 150 báyìí, àwa náà ti ṣe bí 150 sí, àwa lè fi bí 300. SOJ tó ní ṣubú dànù, èṣù rẹ̀ nígbà ní ọ̀pẹ̀ lórí àwọn ọmọ lágbára Ọlọ́run, ó ní jábọ̀ ní kí sọ̀rọ̀ tó fi mọ̀ táwọn ìṣẹ́ lórí ẹ̀. Ó ní wálẹ̀ o. Lórúkọ Jésù Kristu Olúwa wa. Let us cut the cake. Yeah. J E S U Yes, congratulations.
Mo kí kábíyèsí. Ọba Oyèbánjí Ọládipúpọ̀ Adétúnjì, the ọlọ́jà of Ọjà Ọ̀dọ̀ Ìlágbáwà, ọlọ́jà ti ìlú Ọjà Ọ̀dọ̀. Ọba ọlọ́jà ti ìlú Ọjà Ọ̀dọ̀. Kábíyèsí ọlọ́jà ti ìlú Ọjà Ọ̀dọ̀. Ọba Oyèbánjí Adétúnjì Ọládipúpọ̀ Ìlágbáwà. Ọlọ́jà ti ìlú Ọjà Ọ̀dọ̀, you are so much welcome.
Wọ́n bá gbó bí ajá kan kò bí àgbò, ọba ti ṣe yìí náà.
Kábíyèsí ọba His Royal Majesty Ọba Kúọ̀yè.
Wọ́n bá dúdú mórí kí Ọba ti dá wa láre.
Ọba tí ògbówó ra dé. Ògbówó ra, kábíyèsí ògbówó ra. The king of my town. You are welcome. Ọlọ́jà. All right. All right. Kábíyèsí ọlọ́jà, you are welcome.
Ẹni tó lù wá dálẹ́jọ́ tó lòun ọgbà tó fapá jánu.
The king of my town. All right. Ẹ jọ̀ọ́, tábà ti ya fọ́tò yìí tán, a fẹ́ bẹ̀rẹ̀ sí àárẹ̀ ìjó yẹn, ẹ jọ̀ọ́. All right, lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká lọ jókòó, ẹ bá ká máa bẹ̀rẹ̀ ijó yẹn lẹ́yìn eléyìí. All right. Photographer, I mean to. All right, thank you. Thank you, go and have your seat. All right, thank you. DJ Bobo, DJ Bass, I'm coming, please. Your days belong. Many happy returns of the day. Kábíyèsí, the Ọlọ́jà of Ọjà Ọ̀dọ̀, the center of commerce. Ẹ bá change music yìí. Kábíyèsí, the onímọ̀ṣá yìí of Ìmáṣà yìí, Ìmáṣà yìí ajá gidi àgbò. Ìlú kéèyàn fi ṣàdúrà ìlú. Kò ní bàjẹ́ kábíyèsí, kádé ó pẹ́ lórí o. Kábíyèsí, mo ṣe mórí adé o. Ọba kẹ́ ẹ tó kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ tọ́ o. Okay. Sorry. Okay.
Ọ̀yá onímọ̀júmọ́jú ọlọ́run bọ̀ òkú oríire ọlásùnkọ́ ní bàbá àyíkẹ́ ìyá
Kábíyèsí onímọ̀ṣá yìí. Kábíyèsí onímọ̀ṣá yìí. Kábíyèsí o. Kábíyèsí, mo ṣe mórí adé o. All right.
Ẹni tí ó bá ìjànàkú ló máa ní ọ̀fẹ́ rí.
Kábíyèsí ọba Ọládipúpọ̀
Ọmọ ní bá tún ní ìṣàdíyá.
Adétúnjì.
Ọ̀pọ̀ àdìyó mi wẹ́ wá dé.
Ọjà Ọ̀dọ̀. Ìlágbáwà. Kábíyèsí o. Ilẹ̀ gbòòrò ní yọ̀ yìí ṣubú o. Agbára Ọlọ́run dọ́là àwọn òkèlè.
Ọ̀yá ó ní bójúbójú ọlọ́run bọ̀ òkú oríire ọlásùnkọ́ ní bàbá àyíkẹ́ ìyá lọ́wọ́ tó.
Ọ̀yá.
Ọjọ́ tí mo dá kò ì tí ì pé o.
Kábíyèsí oníwàṣẹ yìí.
Àwọn agbógbògbò. Olúwa ti rí àwọn agbógbògbò bàbá mi. Àlàájá tí mo dá kò ì tí ì pé o. Àwọn agbógbògbò. Olúwa ti rí àwọn agbógbògbò bàbá mi.
Kábíyèsí ọba ìlú mi nìyẹn.
Why is it not here?
Sunday Ànàgó. Ó pọ̀. Àgàgà.
Fún Madam Ojú Deborah Abẹ́ni. Olórí ẹ̀sọ́ jẹ́ ìlàró ti lé lọ́dún kan.
Àgàgà.
Àgàgà wọn tó ti ga orin lábẹ́ bàbá mi lórí. We go back
Alájà Wíwá.
Madam Ojúgbélẹ̀ Deborah.
Àgàgà.
Abẹ́ni mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ jẹ́ nílàró. Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn rẹpẹtẹ.
Ẹ jẹ́ kí àgàgà máa wọ̀. Àgàgà ṣe please step forward.
As I'm celebrating your
Ẹni tó ṣe orin náà kọ́ ìkankan nìyẹn.
Many are celebrating your birthday today. Family and friends
Àgàgà má bínú, bó ṣe wá nìyẹn.
So just celebrating
I know what we supposed to do.
Òjé láyé arúgbó onígbà tó fi ń ṣe nígbà ó tún fa ṣíṣà.
Àgàgà. Àlájà mú ìgbà. Aláṣẹ mú ìgbà pure water.
Party tonight.
Ọmọ Ayéládé Àkànbí ọlá.
Go party tonight.
Ọmọ Ayéládé lójú kọ́wọ́ òrìrì là ń yọ̀ pé. Ọmọ ìlágbá ìláwò. Kò ní bàjẹ́.
Àlàáfíà tó pọ̀ sí.
Àbúrò Alhaji Ibrahim Egungun Dédé aláṣẹ IBD Invest.
Owó tí lè pọ̀ sí. Àlàáfíà tó pọ̀ sí. Ìgbà tuntun.
Aláṣẹ IBD Motors.
Bẹ́ẹ̀ ṣe jó ẹ̀rọ mi àgbẹ̀sẹ̀.
Aláṣẹ IBD Quarry.
Ojúgbélẹ̀ mo ṣe bọ́lá.
Aláṣẹ IBD Hotels.
Àbẹ̀ní Deborah. Ó yá mo fẹ́ sílẹ̀ kankan.
Alhaja Muiba thanks so much.
Kọ́mù gbẹ̀yìn ọmọ ní.
Okay, the CEO, Muibat Pure Water.
Àbẹ̀ní mo ṣe bọ́lá tán.
Àgàgà.
Aya ẹ̀sọ́ jẹ́ nílàró. Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn
Àgàgà wá bínú. Ó ní bó ṣe ká ṣe.
As I'm celebrating
Ó ní bó ṣe ká ṣe.
We are celebrating your birthday today. Family and friends are shouting hooray. It's what they celebrating you today.
Alájà Muibat. Ó bàjẹ́ tì. Kábíyèsí ọlọ́jà. Lágbára Ọlọ́run, ẹ ti fọmọdé joyè, àgbàdẹ máa fi lò pẹ́ pẹ́ pẹ́.
Deborah Abẹ́ni. Olórí ẹ̀sọ́ jẹ́ nílàró ti lé lọ́dún kan.
Lọ́lá àwọn àgbààgbà odò. Lọ́lá àwọn àgbààgbà odò.
Madam Ojúgbélẹ̀ Deborah.
Lọ́lá àwọn àgbààgbà odò.
Àbẹ̀ní mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ jẹ́ nílàró.
Àlébà.
Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn rẹpẹtẹ.
Àlébà.
Wọ́n ṣe bọ́lá tó ń lákùn sẹ́yìn jaburata. As I'm celebrating your birthday. Many are celebrating your birthday. Family and friends
Ìyá sọjọ́ rèé o. Ìyá sọjọ́. Ìyá sọjọ́ ń gbé mọ́mí. Mọ́mí ẹ sọjọ́ rèé o. Mọ́mí ẹ sọjọ́ rèé o. Ọlọ́jà ìyá tó bí ẹ sọjọ́ lọ́mọ rèé o. Bàbá kan bàbá kan ò bẹ̀rẹ̀. Bàbá ò bẹ̀rẹ̀. Bàbá. Ìyàwó tó bá ṣe dáadáa náà lè ọkọ orí ìyá ọkọ àbá wú sí i ní. Mọ́mí Esther, Mọ́mí Esther, ẹ ti ṣe dáadáa. Orí ìyá ọkọ yín wá wú.
Àbẹ̀ní Deborah, bóyá máa fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Olórí ẹ̀ sóde nílàró, kọ́mọ pé ìlọ́mọ ní. Madam Ojúgbélẹ̀ Deborah. Wọ́n ṣe celebrating you today.
Sunday Ànàgó. Sunday Ànàgó. Wọ́n pọ̀ SOJ.
Ilé lọ́dún kan. Adájọ́
SOJ.
Madam Ojúgbélẹ̀ Deborah.
SOJ.
Àbẹ̀ní ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ ti nílàró. Ṣe bọ́lá tó lákùn sẹ́yìn. Wọ́n ṣe bọ́lá tó lákùn sẹ́yìn. As I'm celebrating your birthday, we are celebrating your birthday. Family and friends are shouting hooray. Tó fi ń ṣe nígà, ó tún fa ṣíṣà. We go party tonight. We go party tonight.
Ọmọ ìlú mi nìyẹn.
Arúgbó tó ń dán gangan gangan.
Ọmọ ìlú mi nìyẹn.
Ẹ ṣe lè kàn sí, owó tí lè kàn sí, àlàáfíà tó pọ̀ sí. Ẹ ṣe lè kàn sí, owó tí lè kàn sí, àlàáfíà tó pọ̀ sí, ìgbà tó dùn kan sí. Bẹ́ẹ̀ lè jó, ẹ̀rọ mi àfẹsẹ̀ gbẹ. Ó yá máa fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ìtọ́jú gbélé kò ṣe bọ́lá tó. Lẹ́yìn lè ṣe tó, Àbẹ̀ní Deborah. Ó yá máa fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Olórí ẹ̀ sóde nílà. Madam Ojúgbélẹ̀ Deborah. Àbẹ̀ní mo ṣe bọ́lá tán. Aya ẹ̀ sóde nílàró. Wọ́n ṣe bọ́lá tó lákùsẹ̀ rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tó lákùsẹ̀ ìjàmbá. As I'm celebrating your birthday, many are celebrating your birthday. Family and friends are shouting hooray. It's what they celebrating you today. We go party tonight. Madam Ojúgbélẹ̀ Deborah. Àbẹ̀ní mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ tẹ nílàró. Wọ́n ṣe bọ́lá tán lákùnṣe ìjàmbá. As I'm celebrating your birthday. We are celebrating your birthday. Family and friends are shouting hooray. Celebrating you today. Arúgbó onígbà. Àlàáfíà tó pọ̀ sí, ìgbádùn ọdún kan ní. Ẹṣẹ́ lè kàn sí, owó tí lè kàn sí, àlàáfíà tó pọ̀ sí, ìgbádùn ọdún kan ní. Bẹ́ẹ̀ lè jó, ẹ̀rọ mi àfẹsẹ̀ gbẹ, ó yá máa fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ìsọjú gbélé wọ́n ṣe bọ́lá tán, ọmọ pẹ́ ilé ṣùgbọ́n, Àbẹ̀ní Deborah, ó yá máa fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Olórí ẹ̀sọ́ tẹ nílàró, ọmọ pẹ́ ìlọ́mọ ní. Madam Ojúgbélẹ̀ Deborah. Àbẹ̀ní mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sùn tẹ nílàró. Wọ́n ṣe bọ́lá tó lákùsẹ̀ ìrẹ̀pẹ̀tẹ̀. Wọ́n ṣe bọ́lá tó lákùsẹ̀ ìjàmbá.
Jù wọ́n lọ, wọ́n ní kọ̀kọ̀ sí nìkan ni. Ọlọ́run ló gbé yìí sí kò ẹ̀yìn kan ni. Pé
Lágbórin bá sí ọjọ́kú ẹlẹ́kan ni. Mo ní ojúgbélẹ̀ Deborah ìgbà ọdún ọdún kan ni. Màmá ẹ̀jù wọn lọ wọ́n ní kò pọ̀ sí kíní kan ni. Ọlọ́run ló gbé yín sípò wọ́n ní ṣẹ́yìn nìkan ni. Ààyè lágbórin bá sí ọjọ́kú ẹlẹ́kan ni. Mo ní journey of 365 days kèrè mi kọ́. Ojúgbélẹ̀ Deborah kèrè mi kọ́. Journey of 365 days kèrè mi kọ́. Èní ṣojú nínú ọ̀la ńlá òun ọ̀ṣẹ́ ní fọ́. Ajá tó relé ẹkùn tó bọ̀ kákíkú ewu. Mo ní orí yìí ló kún màmá wa táwa bá yín fà. Ee, we need to party hard. Kẹ́kẹ́ gèlè gẹ́ngẹ́ ọmọ lọ́jọ́ bí pa wọ́n ìyàwó SOJ pa wọ́n. Ojúgbélé Deborah pa wọ́n. Today is your birthday pa wọ́n. Baddest DJ, give me that track. Ká gbé lọ bẹ́ẹ̀.
Ìgbà ọdún ọdún kan. Fún Madam Ojúgbélẹ̀. Deborah olórí
Jésù tèmi láró
lọ́dún kan. Àgágá àwọn tó ti ga orin lábí bàbá mi lórí. Nìkan pàṣẹ tún náà. Madam Ojúgbélẹ̀ Deborah. Àbẹ̀ní mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ jẹ nílàró. Wọ́n ṣe bọ́lá tán lákùsẹ̀yìn rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tán lákùsẹ̀yìn rẹpẹtẹ. As I'm celebrating your birthday today, many are celebrating your birthday today. Family and friends are shouting hooray. SOJ celebrating your birthday. Òtẹ́ láyé gbà, arúgbó ń wọ nígbà, tó fi ń ṣe nígbà, tó tún fa ṣíṣà. We go party tonight. We go party tonight. Arúgbó tó ní dandan dandan dandan. Bẹ́ẹ̀ ṣe lè kan sí.
Bẹ́ẹ̀ ṣe lè kan sí.
Owó tí lè kan sí.
Owó tí lè kan sí.
Àlàáfíà tó pọ̀ sí.
Tó pọ̀ sí.
Ọdún kan ní.
Ọdún kan ní.
Bẹ́ẹ̀ ṣe lè kan sí.
Bẹ́ẹ̀ ṣe lè kan sí.
Owó tí lè kan sí.
Owó tí lè kan sí.
Àlàáfíà tó pọ̀ sí.
Àlàáfíà tó pọ̀ sí.
Ìgbádùn ọdún kan ní.
Ìgbádùn ọdún kan ní.
Bẹ́ẹ̀ ṣe
Tó ẹ̀rọ ní àgbẹ̀sẹ̀gbẹ̀.
Ó yá Ìsọjú gbélé mo ṣe Bẹ́ẹ̀ lẹ́ ṣe kan.
Fẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Màmá wa dé.
Àbẹ̀ní Deborah.
Ó yá máa gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Olórí ẹ̀sọ́ dé nílànà.
Bẹ́ẹ̀ lẹ́ ṣe kan.
Ni mo ṣe bọ́lá tán. Aya ẹ̀sọ́ jẹ nílàró. Wọ́n ṣe bọ́lá tán
Lákùsẹ́yìn rẹpẹtẹ. Wọ́n ṣe bọ́lá tán lákùsẹ́yìn rẹpẹtẹ.
As I'm celebrating your birthday, we are celebrating your birthday. Family and friends are shouting hooray. SOJ celebrating your birthday.
Bring it back. Oh yeah. Alágbè kí ló dé o?
Sórí òkè àgbẹ̀lú.
Ṣé bàbí kò sí mi kọ́lá mọ̀ sí? Lẹ́tọ̀ ṣe bá mi.
Àkàrà wọn ní Gucci ní òsì.
Ó pọ̀nà.
ATM wà owó ní òsì o.
Ajẹ́kọ̀ọ́ Ọlọ́run mi kú sínú ọ̀ṣẹ́ o. Sí, tó bá dáwọn tó bí mi ló forí gbégun láyé ọjọ́ òní. Ó jẹ́ màmá mi, ó jẹ́ bàbá mi, ó jẹ́ wọn tó súnmọ́ bí ní ẹ̀sẹ̀ ẹ̀jẹ̀ káàkiri kájáńdá. Ó jẹ́ ìyàwó mi, àwọn ọmọ tí mo bá sùn. Ibi tó ti rẹ̀ mí, àbómi tó ti rẹ̀ mí.
Bàbá mi ti ṣe wọ́n rí ṣe, ìyá mi ti ṣe wọ́n rí ṣe, àwọn ẹbí mi ṣe wọ́n rí ṣe, lásìkò tèmi kẹ́rin ṣe. Lórí kò sí mi bá ti fàyà lọ, owó ni kó bá ní wáyà lọ.
Owó bá wọlé kó má ṣàgbọ̀nà, ọkọ mi bá dé kó má di ìsànà.
Alábà bẹ́ẹ̀ tó bá dáwọn tó bí mi ló forí gbógun láyé ọjọ́ òní. Ó jẹ́ màmá mi, ó jẹ́ bàbá mi. Súnmọ́ mi ẹ̀kọ́ jẹ́ jákèjá. Ó jẹ́ ìyàwó mi, àbọ̀wọ̀n tí mò ń bá sùn. Ibi tán ti gbẹ̀bí mi, àbómi tán ti wẹ̀ mí mi. Mo ṣe sọ pé pásípọ̀tù tí ò ní físà àti kàdí Ọlọ́run. Ẹ̀sùn ọwọ́ tí ó kàwé àti kábùkù. Ọlọ́run bẹ́ẹ̀ ò lọ mọ́. Ó pọ̀ jù. Bẹ́ẹ̀ ò lọ mọ́. Bẹ́ẹ̀ jálá mi jẹ. Bẹ́ẹ̀ jálá mi jẹ gan wọ́n padà jẹ wá. Sábà ẹ̀kúrẹ́ bẹ́ẹ̀ ò lọ mọ́ kò lọ mọ́. Bẹ́ẹ̀ jálá mi jẹ gan wọ́n padà jẹ wá. Sábà ẹ̀kúrẹ́ èlò bíráàdì àlọ́ sẹ́yìn ẹni tó wà lágbè nínú wa lẹ́yìn bàbá ṣe yàtọ̀ láyé àsìkò ṣe bọ́ ní kò sí mi kan lọ́hùn sí àwọn òkú gbélé. Yìí ni ó sùn. ATM wà, owó ni ò sí owó. Àjẹpá wọn lẹ́rù mi kú sí ló ń ṣe o. Tó bá dáwọn tó bí mi ló forí gbogbo ayé ọjọ́ òní. Ó jẹ́ màmá mi, ó jẹ́ bàbá mi, ó jẹ́ ọkọ tó mọ́ mi. Jákèjì jájájá, ó jẹ́ ìyàwó mi, àbọ̀wọ̀ tí mò ń bá sùn, ibi náà ti gbàgbé mi. Bálẹ̀ ti dé owó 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 wọ́n tà, kí ló máa ń já mi láyà? Tí kò bá ti sí lápò, kí ni kẹ̀kẹ́ ìrere? Èwo tún ní gbogbo ẹ̀ṣẹ̀? Kí ló pọ́pùlà jù láyé yìí? Kí ló fi lè fún ẹ̀sùn tẹ̀? Àbúrò àbíbí ìdẹ́kọ̀. Ọmọ ládọ̀ ní àgbẹ̀ ìkọ́ni kọ́tẹ́rù àgágá mo lọ́nà ọ̀rọ̀. Àdé ẹ̀sẹ̀ lánàá. Mo jẹ́ yọ lọ́kàn lọ lẹ́yìn owó owó tún ní. Wọ́n lọ sọ yìí ṣọmọ owó ló tẹ̀lé ẹ̀sà. Ẹ̀sẹ̀ òjò owó ló jẹ́ mo bá ẹ̀tọ́ sí ló jẹ́ ká ní. Sí, mo gbọ́dọ̀ lówó tó lówó ṣe pàtàkì o. Kí ló máa jẹ́ mi láyà? Bí kò bá ti sí ìyàpò. Kí ni kẹ̀kẹ́ ìrere? Èwo tún ní gbogbo ẹ̀ṣẹ̀? Kí ló pọ́pùlà jù láyé? Ó ti fi ẹ̀kọ́ di Kí ló lè mú ojú ẹ̀jẹ̀ ọ̀gá ìtàgé ogun? Irú tó ń bá mi ní ẹni fẹ́, ó máa ní tó fi lọ rárá bí. Àbẹ̀wò tí lè dé ìyá bí. Ṣé wàá gbọ́ nígbà ìjáyé òdì? Ayé kan gbogbo, Ọlọ́run akẹ́lẹ̀ kan ṣoṣo. Táwa kò sówó, ó jẹ́ ìdílé àtọ̀rọ̀ yìí. Ṣé kó táyé ṣe káyé táyé nítumọ̀? Ọlọ́run ṣe ló wáyé, owó náà fi gbé ní ìdèbẹ̀ láyé. Ẹ̀yà láyé wá gbé ìtàbáyé. Látọjọ́ tí gbé mi débẹ̀ o. Wọ́n gbàgbé o, tí kò bá tó kí wọ́n ní kòkó. Ọmọ tó gbówó délé lò ní ẹ̀rọ ìdè. Èyí tí ó kò délé, àjọmọ́ burúkú o. Owó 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 pè á lóko o. Báyé mi ò wá dé bí ebi ṣe bùgbé. Àti làwọn tún wọ́n lè bá ta ní lọ́dọ̀ lórí bàbá yìí. Kò bá tó owó, ajé máa ṣòwò owó. Owó yẹn ló ṣe kókó. Ibi wọn náà bí ẹ̀kọ́ tóbi, ìgbà ní ìlànà tó tóbi. Dáńgọ́tò lórí méjì, ibi ló kẹwọ̀n ni. Wọ́n ní sáré máníjà. Wáyé lásán.
Owó yọjọ́ rẹ̀ o, owó ọwọ́ ẹ̀ ò ní tán, Ṣèyí Tinubu, MC Olúọmọ ló ṣèdè o, yàrá lásán, ó pọ̀. Lórí ìdìbò ayé, ó bẹ̀rẹ̀ àbúlé ẹ̀ṣọ́ sáré ayò, ògbó lẹ́kí, ọba ní ìjọba ìjọba Yusufu, yóò akẹ́kọ̀ọ́, àkùnrin ní mọ́tò. Ní mọ́tò, tẹ̀lé owó, láyé, ayé ní ẹnu kò rà. Bring it on, DJ, bring it on, DJ. Miami wa ń bí now. Oya, Tiboyans, give them freestyle.
Bad man people ya to wo. I climb my future ladder, 'cause I wan become see me greater borders kò lè jẹ́ ẹjú mi mi àbìgírí lọ. Bóyá mo wá ní kíkú má pàpà ayé mi, SOJ máa ayé mi, àgàgà sí ní my country never like good. Bóyá àgàgà mo ní sọmọ IBD déédéé number one ti wà ní transformer fẹ́ni tí ò ní ná olú ọmọ gbogbo. Mo wá ní sọmọ SOJ mú tọ̀ bàbá tèmi ìjọba fatasẹ́nu afúnimá òbí láàyè. Bóyá mo ní Japan ó gbé dání gan ni. Àgàgà ṣèbáwọn kan lólógo àná. Olólógo èyí. Ẹ̀yin tèmi kò sẹ́yìn tó rí lòdọ̀jọ́ alẹ́. Ẹ̀sùn tí kọ́ lọ́rùn ṣe yín lólógo ọjọ́ gbogbo. My daddy tẹ̀bà jọ́mọ́ lógo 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 ṣóyọ́ lógo dáadáa. My daddy tẹ̀bà jọ́mọ́ lógo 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 ṣóyọ́. Bóyá àgàgà lórí ìrírí owó, ìrírí ìrírí ọmọ àlàáfíà ẹ̀yin ló kàn ó. 'Cause so many things dem man don dey face, we be like say man want to pray. Tó bá jọ máa ta pátá dìde ní, ṣó máa yí gbọ̀n láti dé bí ẹ̀sùn tí ọba jẹ́rọ̀ fọ̀ dìde ní, tó ṣe é ṣubú dìde lólulẹ̀, torí kọ̀ọ̀kan tí ó tó ṣe bẹ̀rẹ̀ bá òye olówó lọ́wọ́ ọkùnrin kan fún lówó. Bóyá sí ẹ̀sùn lè fi obìnrin lọ́dún àfọ̀dé wá. Before you say God, you must fear man. So if I want to do things like get plan. That's what they so if God do it for you, remember say that. Mo ní kẹ́tọ́ di dọ́gọ̀gọ̀, ìyá tí ẹ jẹ́ ẹnu ò lè sọ máa ń dàdí kí gọ̀gọ̀ tó sọ. Everything you know now. Ọmọọba ẹni láti wá. Ìyá jẹ́ yín gan ẹ̀mọ́ mi le. Ìwọ̀n tó gbé yín kúrò ní ilé, òun ló dá yín padà sí ilé. Mo ní báwo ni ẹ̀rẹ̀ ṣe fẹ́ ṣe I don't know, I don't know, I don't know. Ẹgbẹ́ kúra ni ẹ̀ tún gbé Bíbélì lè rí. Àwọn méjèèjì náà wá mú i. Ẹ̀sọ́jẹ̀ ṣe báwọn kọ́ lólógo àná. Ṣe báwọn kọ́ lólógo èní. My daddy kò séyìí tó rí lò dọ́jọ́ alẹ́. My daddy kọ́ lọ́rùn ṣe yín lólógo ọjọ́ gbogbo. Tẹ̀bà jọ́wọ́ lógo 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 ṣóyọ̀ lógo dáadáa. Ẹ̀sọ́jẹ̀ mo ní tẹ̀bà jọ́wọ́ lógo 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 ṣóyọ̀ lógo. Ọ̀sán mi dẹ̀ ti mọ́, ilẹ̀ dẹ̀ ti mọ́. Báyìí lọ́mọ ológo forever o. Àgàgà dídẹ̀.
Oyana. Èmi ló kàn, ire kan ṣo ní mo béèrè gbàlè ló dá mi lóhùn. Yeah. Àgàgà sísí máa jẹ́ ní orin. Bí mo yẹ ń ṣe tèmi wọ́n ní o mọ̀ ní tó kàn ó. Bàbá kò sí ẹni tí ẹ fojú jọ bàbá ló tán yìí sọ́nà. Gbogbo lóko kọ́ lórókò lu àìmọye tán ti pa sí kọ́nà. If you don't make it in life, ọmọ na big fuck up. Yeah. Àìmọye ìgbà tí mo ti lulẹ̀, tí mo lulẹ̀ tí mi ò lè dìde. Bàbá wa dá mi láre torí àsìkò ti dé. Ẹgbẹ́ kìíní ìwà o ire. Ẹgbẹ́ kìíní ìwà o SOJ. Ẹgbẹ́ kìíní ìwà o ire. Ire o, ire, ire ọmọ àlàáfíà èmi ló kàn. So many things wey man don dey face, we be like say man want to praise. Tó bá jọ máa ta pátá dìde ní, ó máa easy gan láti débí. Àgágọ́ máa tẹ̀rọ fọ̀ dìde ní, ẹ̀sọ́jọ́ máa tẹ̀rọ fọ̀ dìde ní. Bó ṣe ń ṣubú dìde ló ń lulẹ̀. Torí pọ́n nǹkan tí ó tó síbẹ̀ ó bá wọn relé olówó, ó lọ bá wọn lulẹ̀. Wọn ò fún lówó iṣẹ́ ló bá yí àwọn lẹ̀. Bí ẹgbẹ́rẹ́ mi wá,
Kéré mi wá o, èmi ló kàn gangan, sọ pé èmi ló kàn gangan, sọ pé èmi ló kàn gangan gan. Yé ó tẹ̀ lákòókò láti dé bí ìtẹ́ bá fẹ́ ń tí mi ẹ̀jọ̀ ẹ̀. It's okay now, that is DJ Black.
Ẹ̀sùn tí ìlàrọ̀ ti lé lọ́dún kan.